Fi di náà ni pé.
Ẹ sì gbàgbé pé ìjọ tẹ̀sí ayé ẹ bá mi lọ síbẹ̀ yẹn, ẹ bá mi rà wá, bóyá fún mi lónìí o, bóyá mineral ni, èmi ò sọ tán o.
Ẹ ti wá ṣàdéhùn pé ẹ ní sọ̀rọ̀ lọ síbẹ̀ mọ́.
Ẹ̀yin sọ̀rọ̀ lọ síbẹ̀.
Àdéhùn tẹ́ ṣe ni pé ẹ ní sọ̀rọ̀ lọ bẹ̀ mọ́.
Ẹ̀yin Aláàjì.
Gbọ́dọ̀ tó ṣe àwa jẹ.
Ní tó ṣẹlẹ̀ ni pé ọ̀rọ̀ fìlà yìí náà ni ọ̀rọ̀ fìlà, pé mo dé fìlà wọlé, mo sì ṣí. Ẹ jẹ́ káwọn ẹ̀mẹ́kẹ́ mo tún ti tún dé padà o, ṣùgbọ́n máa padà sí i tá a bá ti polówó ètò tán, nítorí pé mo fẹ́ máa mú ní ẹsẹẹsẹ ni ẹ̀yin ní fìlà tí mo dé wọlé ẹ̀yin.
Ọ̀dà ìgbà tẹ́ ẹ sì wọlé, àdéhùn tẹ́ ẹ ṣe fún mi ni pé ẹlẹ́fẹ́ ṣe kínní kèmí lẹ́sìn fẹ́ kí ẹ bá yín sọ fáwọn èèyàn. Ẹni fìlà tẹ́ ẹ dé wọlé yìí, ẹni tẹ́ ẹ bá tètè dé lórí ètò, kí n rán yín létí. Iṣẹ́ tẹ́ ẹ rán mi ni mo dẹ̀ bá ń jẹ́.
Ṣáàjọ ṣàdéhùn, Aláàjì.
Àdéhùn tá a ṣe ní kọ̀rọ̀ nìyẹn. Ọlọ́run ló ṣe kẹta ńgbà tá à ń ṣe.
Àṣẹ gbangba.
Ọlọ́run ló ṣe kẹta. Àwa bá yín jẹ́ṣẹ́ tẹ́ ẹ rán wa tán, ẹ̀dẹ̀ tó fẹ́ sọ dìbì.
Ẹ̀yin sọ dìbí, Aláàjì.
Ètò dùn mí bẹ́ẹ̀.
Ẹ̀yin sọ dìbí.
A kí gbogbo ẹ̀yin ará lé pé ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Èmi gan kí wọ́n bó tẹ jẹ́ pé ojú mi tiẹ̀ dọ́ọ̀lù láàárọ̀ ẹ̀.
Ẹ̀mí náà ń wò náà, ibà yẹ kójú yín ó gbá yágíyágí ni.
Ó dọ́ọ̀lù láàárọ̀, Aláàjì.
Ó yẹ kójú yín ó gbá yágíyágí ni.
Ẹ̀ ojú mi dọ́ọ̀lù.
Ṣé bójú yín ó yàtọ̀ sójú ẹja?
Látọ̀ alátàrí ìròyìn tá a gbọ́ lánàá ló jẹ́ kójú mi dọ́ọ̀lù.
Ìròyìn ìdùnnú tí ẹ wá fi kásẹ̀ rẹ̀ lé lọ́wọ́ alẹ́ ńkọ́? Ẹ rí i pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lánàá yẹn, Ọlọ́run ṣe ní nǹkan tó jẹ́ pé tí àwọn eku kan ń bẹ tẹ́ pé wọ́n gbọ́n, tẹ́kù bá ti ń ẹ máa ń gbà tẹ́ bá jàmọ̀lá tẹ́ ẹ̀ sàn ọkẹ́ tó sùn, táwọn eku kan wá bá yín, bí bá ṣe ń gé yín jẹ yóò mọ fàtẹ́gùn sí. Ètò fi máa ń dùn mọ́ yín ni pé bí bá ṣe ń gé yín jẹ ló ń fàtẹ́gùn sí, bó ṣe ń gé yín jẹ ló ń fàtẹ́gùn sí. Àwọn ìṣẹ̀lẹ̀ tá a gbọ́ lánàá ní orílẹ̀-èdè Nàìjíríà, ìṣẹ̀lẹ̀ tó jẹ́ pé ó lè yani lẹ́nu, ẹ jẹ́ kí n lò bẹ́ẹ̀ yẹn pé ó lè yà wá lẹ́nu, torí àwọn tó kú àgbàlagbà ni wọ́n. Ṣùgbọ́n ìyàlẹ́nu tó wà ń bẹ̀ ni pé àti ọba Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú àti Buhari, pé àbóun náà ṣe wá kú sí ọjọ́ kankan náà.
Wọ́n sì pera wọn ní close friend, bí ìròyìn ṣe sọ o.
Wọ́n wá dàbí pé ṣé wọ́n wá dágbére fúnra wọn pé ọ̀rẹ́.
Bó wa ni.
Bó tiẹ̀ jẹ́ pé ẹnìkan ju ẹnìkan lọ fàáfàá fífi, ṣùgbọ́n ṣe é mọ̀ pé ń bá ní ẹgbẹ́ òun gangan lòún fẹ́ mọ bá ṣọ̀rẹ́, onítọ̀ máa dá lùkìá ọmọ kó tó di pé máa láǹfààní àti rírun nǹkan bẹ́ẹ̀. Tó wàá kí gbogbo ẹ̀yin ara lé, ẹ̀yin tẹ́ ń follow wa lórí Quadri Hamzat fans page, a kì í pé page yẹn ti padà.
Ẹ ṣe ń tẹ̀ ṣe wá sí.
Ó ti lọ sí wá sí wá wá anytime.
Ó máa wá.
Ẹ̀ ń pè bí ẹ bá ṣe wá ní.
Wá la ṣe ń gbé.
So gbogbo ẹ̀yin fans wa, ẹ jọ̀ọ́, bí ẹ ṣe wọlé.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ kan tá a gbọ́, a rí i pé kò ń ṣe nǹkan tí ó yẹ ká mẹ́nu kúrò ń bẹ̀ bẹ́ẹ̀ yẹn. Òun náà lọ̀rọ̀ Ìyábọ̀ Òjó àtọ̀rọ̀ ọmọ ẹ̀ Priscilla. Ọmọkùnrin kan jáde, mo fẹ́ sáré brief àwọn èèyàn kan lè mọ ibi tí à ń lọ lórí ètò. Ọmọkùnrin kan jáde, bó ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ló ń sunkún, bó ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ló ń sunkún. Ó ní àwọn nǹkan kan bẹ tí ó ti da òun àti ọmọ Ìyábọ̀ Òjó papọ̀, tó jẹ́ pé nǹkan tó sì da àwọn papọ̀ yìí, ó ní kò ṣe nǹkan tí ó ṣe é fi ọwọ́ rọ́ sẹ́yìn. Ó ní débi pé Ìyábọ̀ Òjó gan ṣe àdéhùn fóun ipe tó ń bá lè gbìyànjú àti ṣèkínní yẹn fọmọ òun. Ó ní Ìyábọ̀ Òjó ó ló promise òun láwọn nǹkan kan yàtọ̀ sáwọn nǹkan tó wá promise òun yẹn. Ó ní tó fi wá káàdì ẹ̀ ńlẹ̀ ní wípé òun àti Priscilla òun làwọn jọ máa fẹ́ra wọn, yàtọ̀ sí gbogbo àwọn àdéhùn tó ṣe fóun. Ó nínú òun sì dùn. Ó ní ní gbogbo àsìkò gbà yẹn, ó ní ara Priscilla ò yá, pé òun wá try láti donate kan nínú kidney òun, òun donate ẹ̀ fún Priscilla. Mo wá wo ọ̀rọ̀ ọmọkùnrin náà, bẹ́ẹ̀ ló ń láàgùn bó ṣe ń sọ̀rọ̀. Mo wá bí ẹnìkan, mo ní abọ́mọkùnrin yìí abófin ṣàwàdà ni. Ní ẹ̀gbọ́n yẹn wá ní ṣé adúrú nǹkan báyìí ni wọ́n fi ṣàwàdà nígbà tí èsì gbogbo yẹn fẹ́ sórí ibú, pé yóò fi ìbàlórúkọ jẹ́ tìyábọ̀ Òjó wá ló fẹ́ máa fi ṣe àwàdà.
Àwàdà.
Wọ́n lọ believe pé tí ò bá jẹ́ pé n tó sọ yẹn bó ṣe rí nìyẹn, àwọn believe pé kò ní lè bọ̀ sórí social media kọ́ máa fi odidi kidney parọ́ pé òun
Kó dẹ̀ máa fi bàyẹ̀ lórúkọ jẹ́.
Pé òun yọ kidney òun kan fún ọmọ Ìyábọ̀ Òjó látàrí pé gbà táwọn ń fẹ́ra wọn, àdéhùn dẹ̀ ni pé òun àtàwọn àwọn jọ máa fẹ́ra wọn ni. Ah. Eré ni Àwàdà ni, eré ni, àwàdà ni. Ọ̀rọ̀ ti lọ lórí ẹ̀, àwọn èèyàn ti share ẹ̀, wọ́n ti bó ó ti lọ fà á, wọ́n ti share ẹ̀ tó ti lọ fà á. Mo fẹ́ káwọn èèyàn mọ ibi tá à ń lọ lórí ètò lénìí, torí ẹ̀ ni mo ṣe kọ́kọ́ brief wọn ní kinní yẹn lọ́wọ́ ìbẹ̀rẹ̀, kán lè mọ̀ pé lórí ètò tá a wà lénìí yìí o, ibi tí à ń lọ àtàwọn nǹkan tá a fẹ́ gbé yẹ̀wò. Òun ní ọ̀rọ̀ ọmọkùnrin kan. Mo wà very sure náà pé Ìyábọ̀ Òjó náà máa ti rí fídíò ọmọkùnrin tá à ń sọ yìí. Ó ní Priscilla, kí ló kọ ọmọkùnrin kan báyìí tó náà sọ pé òun ti fẹ́ Priscilla rí náà? Ọmọkùnrin olórin kan báyìí tó náà ní òun ti fẹ́ Priscilla rí, but ìyẹn ò sọ pé òun fún ní kidney o, ó kàn lóun ti fẹ́ rí. So ọmọkùnrin ló wá sọ pé ní tòun ó nígbà tóun àti èmi rò mo láàbò fi ń ṣàwàdà, but àwọn tó send fídíò yẹn, wọ́n làwọn ò ní fẹ́ ká fi
Aláyọ̀ ẹgbẹ́ bẹ́ẹ̀ náà ṣe ń sọ ẹ ṣe.
Wọ́n ṣe hun.
Ẹ tún ti mi nílẹ̀ mẹ́ta.
Torí tó yà mí lẹ́nu ni pé àwọn tó send wá ń sọ fún mi pé wọ́n ní kí n má fi sentiment bọ̀, pé ọ̀rọ̀ tó sọ yẹn, a gbọ́dọ̀ gbé wá síwájú gbogbo àwọn ará ilé kan jẹ́ ká sọ̀rọ̀ pa ẹ̀, pé báwo ni odidi èèyàn ṣe máa jáde tó máa sọ pé òun yọ kidney nǹkan nu méjì fún Priscilla ọmọ Ìyábọ̀ Òjó, pé so wọ́n dẹ̀ promise òun pé wọ́n máa, òun àti Priscilla máa fẹ́ra wọn. Ó ní kódà Ìyábọ̀ Òjó kan tó promise òun láwọn owó kan tó máa fi máa establish àwọn business kan. Ó ní ṣùgbọ́n àti fífẹ́ Priscilla àti owó tó promise, ó ní wọn fún òní kankan bẹ́ẹ̀ o.
Ó ti tó.
Ibi tí à ń lọ lórí ètò, afẹ́kẹ̀yìn yẹn kẹ́ farabalẹ̀, kẹ́ tẹ̀lé wa bá a ti bẹ̀rẹ̀ báyìí, bá àárín méjì ṣe máa rí àti bí ètò náà àti bí tá a máa parí ẹ̀ sí. Ẹ bá wa tètè ṣíà ẹ pé àwọn èèyàn ẹnìkan wọlé. Nǹkan tá a fẹ́ discuss lórí ètò ní àsìkò yìí nìyẹn. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Nam.
Ẹ kí gbogbo àwọn aráalé kán lè mọ̀ pé a ti dé. Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan.
Ìgbà la fẹ́ ṣe wá sí alájì.
Gbogbo àsìkò tó bá já sí náà ni. Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní nígbà tí a gbọ́ ìròyìn tí ò dùn mọ́ nínú lánàá tàbí tó yani lẹ́nu, ẹ jẹ́ ká lò bẹ́ẹ̀ pé tó yani lẹ́nu, ọba Àwùjalẹ̀ tilẹ̀ Jẹ̀bú, àgbàlagbà ni wọ́n. A dẹ̀ dúpẹ́ pé bàbá wọn pẹ́ lórí oyè dáadáa.
Ẹ wọ́n wá jà.
Buhari náà dẹ̀ rí èèyàn tó ti ṣe ààrẹ lásìkò ìṣèjọba ológun, ó tún ṣe ìjọba alágbádá mi fún ọdún 8. Àwọn náà kú, ó dà pé at the age of 83 ni.
82.
Bóyá 82, 83, but ó dà pé 83 nínú record wọn, but ká pé 82 náà ni.
82,
Wọ́n ti gbélé ayé ṣe nǹkan téèyàn ń ṣe, wọ́n dẹ̀ ti ṣe ọ̀pọ̀lọpọ̀ dáadáa nílé ayé. But tó wà ń bẹ̀, ẹnìkan ń béèrè pé lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó yẹn, wọ́n ní báwo ni, ṣé lóòótọ́ ni ọ̀rọ̀ yẹn ń tá a ṣe torí ẹ̀ gbé wá sórí ètò Ṣe é pé àwa kọ́ la sọ pé ó ṣẹlẹ̀ bọ̀, bí ọmọkùnrin yẹn ṣe pariwo jáde bẹ́ẹ̀ náà la ṣe try láti jẹ́ pé ibi tá a ti máa fìdí òótọ́ ọ̀rọ̀ múlẹ̀ ni pé ká discuss ẹ̀ lórí ètò, because mo wọ ọmọkùnrin yẹn, mo wò títí, ó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ló ń lágbá ẹmọ tó funny, ẹmọ tó funny.
Àwa kọ́ làwa ó sọ ọ́.
Ó tún play voice note òun àti doctor, ó tún play voice note òun àti doctor. Ó ní kó tó di pé òun tiẹ̀ máa sọ̀rọ̀ jù, àwa ò sọ fún yín pé bó ṣe jẹ́ nìyẹn o àbí bẹ́ẹ̀ kọ́, àmọ́ nǹkan tó ọmọkùnrin yẹn sọ òun làwa ń sọ báyìí. A mọ̀ pé nígbà tá a bá ṣí ojú òpó sílẹ̀, gbogbo àgbáyé náà ti ń gbọ́ wa. Tá a bá ṣí ojú òpó lẹ̀ pé káwọn yẹn bá wa dá sí i, a mọ̀ pé a padà mọ ibo gangan ni òótọ́ ọ̀rọ̀ wà lórí ọ̀rọ̀ yẹn. Tó akínpẹ́, káàbọ̀ sí orí ètò yìí. Àgbà tá à ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo nígbà tá a gbọ́ròyìn tí kò dùn mọ́ nínú tàbí tó yani lẹ́nu lánàá pé Buhari àti ọba Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú, ọ̀rẹ́ làwọn méjèèjì, ọjọ́ kan náà wọ́n sì jọ kú sí ẹ wá jọ ti ṣe múlẹ̀ pé àwọn òkú lọ́jọ́ kankan náà, ṣùgbọ́n àdúrà wa ni pé iwájú tí wọ́n dojú kọ kọ́lọ̀ ń jẹ́ kó dáa.
Àmín.
Ẹ̀yìn tí wọ́n dẹ̀ fi ń bínú ṣe wá sí o.
Mo sàmì ẹ ti ń ṣe aláàjì, ẹ ti bẹ̀rẹ̀ àdúrà.
Ẹ̀yìn tí wọ́n dẹ̀ fi sílẹ̀ náà, kọ́lọ̀ má jẹ́ kí ó bàjẹ́.
Àmín.
Mr. Wasiu Ayinde Akínbámidélé, wọ́n láwọn rò pé bóyá ọmọkùnrin yẹn bóyá ó ṣe content ni. Ìgbà tí èdè kan fẹ́ sórí ibú, yóò ṣe máa fi ìgbésí ayé ẹnìkan ṣe content. Anyway ṣá, wọ́n láwọn rò pé.
Ẹ má gbàgbé sọ wípé ọmọ yẹn tún play
Àlò play voice note, ó ní káwọn èèyàn tó lọ, àwọn náà confirm ẹ̀. Wọ́n ní but ibi tó ti mú àwọn náà ni pé lẹ́gbọ́n yẹn náà ti sọ yẹn, wọ́n níbi tó ti mú àwọn náà ni pé ó play voice note òun àti doctor, níbi tó ti ń bi doctor léèrè wípé, "Doctor, ẹ jọ̀ọ́ o, ṣé nǹkan tó ń fẹ́ ṣe yìí, ṣé kò ní í fóun ní problem?" Ẹ jọ, gbogbo ẹni tẹ́ ń wọlé sórí ìlà ìjọ máa bá wa share, torí pé péjì wa ya ti lò ti pẹ́. A kàn try láti jẹ́ kẹ́ ẹ mọ̀ pé péjì yẹn ti padà.
So àwọn yẹn dẹ̀ ń gbádùn àwọn ètò wa, wọ́n máa ń gbádùn ẹ̀ lórí page wa yẹn, lórí Quadri Hamzat fans page yẹn. So à ń stream lórí page ti QH Radio náà, but old page wa yẹn á dá padà. Ṣe pé àwọn èèyàn wọ́n wà ń bẹ̀ yẹn gan. Wọ́n wà ń bẹ̀ yẹn, wọ́n dẹ̀ wọ́n ń ṣe dáadáa bó ṣe ń wọlé. Ẹ máa bá wa ṣí àìbẹ́ ṣe ń wọlé. Ibi tí à ń lọ nìyẹn. Ẹgbọ́n yẹn ní àwọn rò pé ó ń ṣe content ni. Èyí ò tí ẹ gbọ́dọ̀ fi irú àwàdà bẹ́ẹ̀ ṣe content. Lọ́jọ́ kìíní àná, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí Oríyọmí Hamzat tí àwọn èèyàn sọ pé nǹkan tó Oríyọmí ṣe ò dáa. Ọmọkùnrin náà, mi ò mọ̀ bóyá àwọn èèyàn máa rántí ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Ọmọkùnrin yẹn jáde, ó ní ẹnìkan fi owó wọ́n fi rán òun sórí Yomi. Olówó tá a dẹ̀ ń sọ yìí, owó tó tóbi ni. Olówó yẹn pọ̀ débi pé owó tí ó lè làyàn ni. Ó ní jẹ́ mọ̀ pé Oríyọmí gbé owó yẹn ná, kò dẹ̀ fóun lówó yẹn títí di àsìkò tóun ń sọ̀rọ̀ yìí. Pé so gbogbo ẹnikẹ́ni tó bá bóun rí Oríyọmí, kán bóun bùṣọ, àti pé kán sọ fún pé owó tán fi rán òun sí o, òun ò bún o, òun fẹ́ gba owó yẹn o. Now, ibi tó ti wá lórí Yomi ṣe nǹkan tí ò dáa rèé. Ọ̀pọ̀lọpọ̀ yẹn ti fojú wo Oríyọmí pé ah, àṣọ lè ní bọ̀bọ̀ yẹn. Wọ́n dẹ̀ gbé owó tó tóbi tó báyìí, wọ́n fi rán ọmọ yìí, wọ́n fi rán sí ọmọ yẹn. Oríyọmí ò tiẹ̀ lè fún ní díẹ̀ nínú ẹ̀. Ó dẹ̀ ná gbogbo owó yẹn, kọ́mọ̀ tiẹ̀ lè yọ díẹ̀ fọmọ yẹn ń bẹ̀. Lédè kan, àtOríyọmí àti àwọn ọmọọṣẹ́ wọ́n kóra wọn jọ, wọ́n wò pé ọ̀nà wo làwọn fi lè pàdé ọmọkùnrin tó sọ̀rọ̀ yẹn. Ayé gbẹ̀ngbẹ̀, wọ́n pè wá sí ọ̀dọ̀ wọn níbi tí ọ́fíìsì wọn wà, wípé àwọn gbọ́ pé ó ní wọ́n fowó kan rán sí Oríyọmí o. Wọ́n wá mú bí ìgbà tí èèyàn bá mú ẹran tó bá fẹ́ fẹ́ ẹran kan, wọ́n wá fi sáàrin èrò wá pọ̀, wá sọ̀ráǹdì òun àtàwọn Ní Inú Agodi IMG.
Lágòdì. IMG.
Wọ́n wá sọ̀ráǹdì òun àtàwọn tọ́jọ́ wá. Wọ́n na ọmọkùnrin yẹn, wọ́n nà gan. Ìyẹn àwọn Oríyọmí pẹ̀lú àwọn pẹ̀lú ọmọọṣẹ́, wọ́n nà gan débi pé wọ́n gérun ẹ̀ bí ìgbà téèyàn gérun orí wèrè. Àwọn èèyàn wá ní tí wọ́n ṣe fún òdà bọ̀, wọ́n sọ̀rọ̀ lọ síbi ẹnu létà gbà tọ́jú ọmọkùnrin yẹn léèrè.
Wọ́n sọ̀rọ̀ ẹnu tó fi ba orúkọ jẹ́, tó níbi tó ba orúkọ ẹ jẹ́ dé.
Ǹjẹ́ ẹ mọ̀?
Mélòó ló fẹ́ gbọ́ padà pé ó rí bẹ́ẹ̀ o?
Kò rí bẹ́ẹ̀.
Mọ́.
Ǹjẹ́ ẹ mọ̀ tó sọ?
Mo ti rí bí tẹ̀ ń bọ̀rọ̀ lọ.
Lọ́ba ló ń fi ṣàwàdà. Wọ́n ní so àwàdà tó ṣe ń sìn sọ ọmọ yẹn, contract àwọn ti lose.
Jẹ́ ti rí báyìí.
Ìwọ ń ṣe àwàdà pé káyé tàwọn bàjẹ́ àbí?
Ìwọ ń ṣe àrà káwọn yẹn fi mọ ìwọ pé Wọ́n ti reply o.
Wọ́n fi mọ ìwọ káyé tàwọn lè káyé tàwọn lè bàjẹ́.
Ok, ẹ wá ń sọ̀rọ̀ nípa pé àwọn èèyàn wá ń sọ pé
Wọ́n lù dé lílù tí wọ́n lù Ẹ nínà tí wọ́n nà yẹn làwọn yẹn wá ń sọ, wọ́n wá sọ pé ọ̀rọ̀ tó sọ ó ní ipa tó máa kó ní ìgbésí ayé torí omi àtàwọn ọmọọṣẹ́.
yẹ kán nà. Bí àwọn yẹn ń wò wípé ó yẹ kán fi ọ̀rọ̀ ẹ̀ lọ ìjọba.
Àwọn rò pé àwọn ti mọ̀ pé tábà ti fi lọ́jọba ẹnu náà ni.
àwọn ò ní Àwọn ò ní lè
Ìgbà tí wọ́n nà tán, wọ́n wá ṣẹ̀ mú lọ sí ọ̀dọ̀ ìjọba fúnra ra wọn pé so ìjọba bá wa sọ pé ẹ fi ilẹ̀ jọ ọmọ lọ lé ṣe bá àwọn ti dá sẹ̀rí àtọ̀.
Wọ́n ti dá sẹ̀rí àmọ́.
Wọ́n ti dá sẹ̀rí àti wọn. Wọ́n nà débi pé wọ́n gé, wọ́n ṣe bí ìgbà téèyàn mú wèrè ni o. Wọ́n ní because content tí wọ́n ṣe yẹn, ó ní nǹkan tí ó ti pa lára.
Ó tọ́ ni Alhaji kí ẹ sọ pé wọ́n gbé owó bàtà bàtà tó lè làyàn
tó lè làyàn. Ó ní wọ́n gbé f'Oríyọmí kó wá gbé fóun.
Fóun.
Ó ní kò dẹ̀ fóun ní nǹkan kan bẹ̀ pé sọ ẹ bóun sọ f'Oríyọmí, ẹ̀yin tẹ́ bá bóun rí òun wá o. Náà ti bá rò pé àtẹ̀ntókù àtẹ̀ntó sọnù.
Torí wọ́n àwọn pé Oríyọmí tó ń wá, ó ń ṣe rédíò programu.
Ẹ bó ń So ẹ wá wo ọ̀rọ̀ ọmọkùnrin tá à ń sọ yìí, gbogbo ẹ̀yin tẹ́ bá ti wọlé sórí ìlà, ká wá rí wípé ọmọkùnrin tó jáde yìí, ó lóun àti Priscilla ọmọ Ìyábọ̀ Òjó, ó láwọn ń fẹ́ra wọn. Ó ní òun dẹ̀ yọ kídìní òun kan, òun yọ fún Priscilla ọmọ Ìyábọ̀ Òjó. Ó ní Ìyábọ̀ Òjó dẹ̀ bẹ̀ òun, ó bẹ̀ òun débi pé tó ń bá lè fún ọmọ òun ní kídìní yẹn, pé báwọn ṣe ń fẹ́ra wọn, òun máa mí ṣọpọ̀ náà làwọn jọ fẹ́ra wọn. Ó lẹ́ẹ̀kejì ni pé Ìyábọ̀ Òjó promise òun lówó ńlá pé láti máa fi ṣe business. Ó ní kó tó di pa gbọ́ ọ̀rọ̀ tó ń sọ yẹn jìnnà, ó ní ká gbọ́ conversation òun àti doctor, kò ń ṣe tòun àti Ìyábọ̀ àbọ̀mọ̀ Ìyábọ̀ Òjó, doctor tó bá wọn ṣe. Ẹ jọ, ṣé irú ọ̀rọ̀ yẹn gbọ́dọ̀ jáde kí ẹnìkan wá sọ pé òun fi ń ṣàwàdà ni, àbí kọ́rọ̀ yẹn padà jáde kẹ́nìkan wá sọ pé content lòun fi kíní yẹn ṣe? Tó ẹ̀yin èèyàn, ibi tí à ń lọ lórí ètò lẹ́ni ẹ, Mrs Muniola Junaid Èkó, Kẹ́misọ́lá Àbíkẹ́, káwọ́ sórí ètò. So tó bá jẹ́ pé ọ̀rọ̀ yìí tá a bá ti tú ẹ̀ sáwọn aráalé, afẹ́káwọn èèyàn studio line tẹ́ máa fi bá wa dá sí i, a máa fi síta bọ̀tẹ́ dúró.
Tó bá tó àsìkò tẹ́ máa pè wá, ẹ má tí ì pè o. Mo máa pe nọ́mbà tẹ́ fi máa bá wa dá sí tòun sìn, ṣùgbọ́n ẹ má tí ì pè. Kẹ́ẹ̀dẹ̀ máa bá wa ṣí àìbẹ̀ ṣe ń wọlé. Ẹ̀ péjì wa yẹn, ó ní nǹkan kan tó ṣẹlẹ̀ sí péjì wa yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, so ó ṣe padà ní àdẹ̀mọ̀ pọ̀pọ̀lọpọ̀ ẹ̀yìn yẹn lè ti máa miss wa lórí péjì yẹn, but a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tó ní àná ayé gbẹ̀ngbẹ̀, ká tó lọ sórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó yẹn, à ń padà bọ̀ tó rà máa ṣí ojú òpó sílẹ̀ fún gbogbo èèyàn lágbàáyé pé ẹ gbọ́ nǹkan tá a gbọ́ o.
Mo gbọ́ Aláàjì.
Ọmọkùnrin kan jáde, ó dẹ̀ sọ pé òun yọ kídìní òun kan fún Priscilla ọmọ Ìyábọ̀ Òjó pẹ̀lú àdéhùn pé àwọn máa fẹ́ra wọn, ṣùgbọ́n ṣàdédé ni Priscilla àti Ìyábọ̀ Òjó ó ní ní ẹ̀jẹ̀ ojú òun. Ó ní bóun ṣe gbọ́ pé lọ́ọ́ fẹ́ lòmíì, olóṣọ́ọ̀kì òun. Ó ní bóun ṣe ń sọ̀rọ̀ yìí, inú kídìní méjì ẹyọ kan ló ṣẹ́kù. Bẹ́ẹ̀ nìkan ṣe wá ní àbóyá ó fi ṣe content wa, mo ní kò tó bẹ́ẹ̀. Ó ṣe máa fi content, ó ṣe máa fi ayé aláyé, ó máa fi gbèsè ayé ẹnìkan ṣe content. Ìyẹn la fi ní pé a máa gbé wá sórí ètò, a máa narrate, gbogbo àgbáyé ló dẹ̀ máa sọ̀rọ̀ ń pa ẹ̀. Mo sọ kínní kan, mo nígbà tẹ gbọ́ròyìn lánàá, ìròyìn tá a gbọ́ yẹn shock wa, ṣùgbọ́n àwọn Chelsea padà fi ẹ̀rín sí lẹ́nu. Ebi tẹ́ ti dorí kodò lórí ọ̀rọ̀ tí ọba Àwùjalẹ̀ ti dìbò àti ti
Àwọn ẹ̀ṣẹ̀ Espanyol.
Ẹ mọjọ́ tẹ́ tó gbà mí, ebi ọ̀rọ̀ bọ́ọ̀lù wà, ẹ̀yìn tó ti gba tí nìyẹn, ó tó di ọdún ọdún ní bóyá after ọdún 7 àwọn ọdún 8.
Alájí, ẹ má fún ẹ kó wa lè pè é Ẹ kí wa kú oríire, Alájí.
Èpè kọ́. Ọdún, ẹ kú oríire, ẹ sì ẹ kú oríire, ẹ sì tún kú múra ẹkún tọdún tó ń bọ̀.
Àwa up Chelsea, ẹ kí wa kú
Agbègbè ẹ̀rín ẹ̀rín èní, ẹkún ọ̀la ni. Nígbà tí PSG táwọn wo ni PSG náà ní 5-0 kọ́ ni.
Àwọn wọ́n na Champions League final, wọ́n na Inter Milan 5-0.
Ń bọ̀, mo fẹ́ bí kinní kan.
Eléyìí kan tó wá gbà ẹ̀, wọ́n tún na Real Madrid 4-0.
Mo wá fẹ́ bí yín kinní kan.
Àtẹ̀kù Chelsea wo Chelsea ó kápẹ́rẹ́ lọ.
Ọjọ́ tí wọ́n na Inter ní 5-0, kí náà ń ṣe? Ṣé wọ́n rẹ́rìn?
Wọ́n dunnú.
Nígbà wọn na Real Madrid.
Wọ́n dunnú.
Nígbà yẹn nà wọ́n kọ́.
Chelsea ń dunnú.
Àwọn ńkọ́? Wọ́n ń sunkún.
Ọ̀fọ̀ rẹ̀ mi lọ lé.
Tó ẹ̀yin ará, ibi tí à ń lọ lórí ètò òun ni a máa ṣe ojú òpó lẹ̀. Tó ayé gbẹ̀ngbẹ̀, ẹ kí àwọn èèyàn káàbọ̀ sórí ètò, ká polówó ọjà, ká wá lọ sí ọ̀dọ̀ àwọn aráalé.
Kí tó kẹ́wọ̀n yẹn, Alájì, ẹ sọ pé nǹkan kan ṣẹlẹ̀ tí ó pa mi lẹ́kún tí wọ́n Chelsea wá jẹ́ káwọn
Wọ́n fẹ̀rẹ̀ sí i.
Alájì, jẹ́ pé béèyàn bá kú, kò yẹ kéèyàn máa dunnú pé èèyàn kú.
Ah, kò yẹ kéèyàn dunnú.
Ipe àìní bàbá ẹ̀ kú o, Ọlọ́run mú.
Ọlọ́run mú kẹ́.
Àkútúkù rẹ̀ lọ́nà ọ̀run.
Ìyẹn ò yẹ. Kò yẹ.
Ẹni òye, Alájì.
No, kò yẹ rárá.
Nǹkan tí mo rí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń ṣe lánàá nìyẹn.
Ah, kò yẹ, kò yẹ, kò yẹ.
Ṣe bó ti kú nísìn, inú àwọn dùn, ó ti kú.
Ẹ ṣe bó ti kúrò lórí oyè tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà.
Mo ló wá kú yẹn.
Àbí ṣé Buhari àbí ọba Àwùjalẹ̀ náà sọ?
Buhari ni.
Ṣé bó ti kú tẹ́lẹ̀, ó ti kúrò lórí oyè.
Ó ti wá kú, ó ti wá kú yẹn, éèjì tó dé yẹn, orí ọ̀fẹ́ ní éèjì yẹn, Alájì. Éèjì yẹn, orí ọ̀fẹ́ ní 82 years yẹn.
Àtọ̀pọ̀lọpọ̀ àwọn kan tó ti gbélé ayé ṣe.
Àti nǹkan tó ti gbé ilé ayé ṣe, ní tó ti ṣe sílẹ̀, àrọ́mọdọ́mọ rẹ̀ ò lè tòṣì. Tí mo fi sọ bẹ́ẹ̀, Alájì, ó ní interview kan tí mo wò mọ́ pẹ́ tí wò, cameraman ọmọ Yorùbá tó jẹ́ cameraman Buhari.
Òun ròyìn ẹ̀ dáadáa ni.
Ẹni ẹ sọ pé tóun ti ṣe, tóun ti ní kalẹ̀, ó ti better future tí ká tó wá sọ pé àwọn ọmọ tiẹ̀. Ẹ wá ohun táwọn èèyàn sọ pé àkútúkú ẹ̀ lọ́nà ọ̀run. Ọ̀gá wa gan sọ bẹ́ẹ̀ pé ẹ ṣé bí ó lóun fẹ́ pa mí tẹ́lẹ̀ ní, ṣé bó náà ti kú nìsín, ṣùgbọ́n oore ọ̀fẹ́ ni.
A ti ẹ̀ padà bọ̀ lórí ọ̀rọ̀ orí ọ̀rọ̀ tí Bẹ́ẹ̀ jẹ́ wọ́n gbẹ̀tì nígbẹ̀tì lọ́gàá yín tí ẹ̀ ti sọ̀rọ̀ Àdẹ̀tìmẹ́ tó sọ̀rọ̀.
Èyàn fi pé 82 years. Ẹni ò dákọ̀ alájò. ọ̀gá mi.
Irú ọ̀rọ̀ tí
Oore ọ̀fẹ́ ni, Alájí, kéèyàn pé 82 years.
Ọ̀rọ̀ tí olóyè Sunday Igboho sọ yẹn, a sì máa padà treat ẹ̀ later.
Oore ọ̀fẹ́ ni.
Because ó wà ní àwọn program tó jẹ́ pé a máa padà gbé yẹ̀wò. Àwọn èèyàn post kìíní yẹn náà sí mi náà, wọ́n send ẹ̀. Àwọn ní àwọn ìpínlẹ̀ Sunday Igboho fi ikú yọ Buhari. So máa ṣàlàyé pé bí oníkálukú ṣe ń rí nǹkan ó yàtọ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ní, bẹ́ẹ̀ ni.
So àwọn tó rí i pé olóyè Sunday Igboho fi ikú yọ Buhari, báwọn ṣe rí nìyẹn. But èmi máa ń believe kinní kan pé tí nǹkan kan bá ṣẹlẹ̀, tá a bá ti gbé wá sí iwájú gbogbo ilé, ibẹ̀ láti máa get nǹkan tó rí lè ṣẹlẹ̀. Oníkálukú máa mú opinion wá. Tó ẹ kí àwọn ará ilé ká move on.
Alájí, ẹ̀ kí n máa kí ara lé ẹ̀ kí mi ò bọ̀ máa kí àwọn ará lé.
Ẹ dé fìlà lónìí.
Ah, okay.
Ẹ dé fìlà.
A kí gbogbo ilé o pé a kú ojúmọ́ lápá bí tó bá bọ́ sọ́wọ́ ojúmọ́ o. Àwa kí wa káàsán lọ́wọ́ tó bá bọ́ sápọ̀ ọ̀sán lápò ọ̀dọ̀ tí wọ́n ń bí ọ̀sán náà la wà. Àwa kí gbogbo wa níbi tó bá bọ́ sí ọwọ́ alẹ́ pé ẹ káalẹ́ o, ṣùgbọ́n látọ́pa bí ọ̀sán ni àwa wà la ṣe ń kí láti lè ṣe yìí lè ṣe wà Iléeṣẹ́ QH Radio tá a fi kalẹ̀ sí Accra lórílẹ̀‐èdè Ghana. Àtúntìdé sórí ètò yìí o, ètò wa, ètò Current Affairs, lónìí ọjọ́ Ajé ẹ̀, òní lọ́jọ́ Monday, ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀. Àtúntìdé sí àkànṣe iṣẹ́ wa tọ́jọ́ tòní, Ajé lọ́jọ́ tòní o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ pátápátá o, àdúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé wọ́n, bàbá wa, ẹ̀yin màmá wa, ẹ̀yin grandfather wa, ẹ̀yin grandmother wa, gbogbo yín náà kí pé ẹ kú ìfẹ́ tí ẹni sí lè ṣe wa, ẹ kú ìfẹ́ tí ẹni sí gbogbo wa pátápátá. Ọlọ́run bá òkè kò ní paná ìfẹ́ àárín wa lónìí ọjọ́ Ajé.
Àmín.
Ajé kó wa bá wa gbé o, ajé kó wa bá wa dọ́rẹ̀ẹ́, ajé kó wa bá wa ṣọ̀rẹ́ títí di alẹ́.
Àmín.
Ajé tó ń gbére lọ lólókùn kó má gbére lọ lólókùn mọ́ o. Ajé tó ń gbére lọ lé ọlọ́sà kó má ṣe gbére lọ lé ọlọ́sà mọ́.
Àwọn olókùn máa Complain.
Àwọn àní kọ́ńpìlẹ̀ tó ní pé ajé tó ń gbére káàkiri kó wá gbé pàdé mi, kó wá gbé pàdé wa, kó wá gbé pàdé Alhaji Kọ́dún, kó wá gbé pàdé gbogbo àwọn olólùfẹ́ wa, gbogbo àwọn tó ń gbọ́ wa pátápátá.
Ẹ sì ní wọ́n ní complain. Ẹ sì ní wọ́n ní complain.
Ajé kó wá fi lè wa ṣèbùgbé o, nítorí pé ajé ò gbọdọ̀ gbére lọ rí olókùn mọ́. Ilé tí wa ní kájé máa gbére wa láàárọ̀, lálẹ́, ní gbogbo ìgbà.
Ẹ wá ní wọ́n ní complain. Ṣé wọ́n máa rẹ́rìn ni?
Orúkọ tèmi náà níbí ìbọn làgbà ìṣògo ìmọ̀ sí ayé bọ̀bọ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Tó a kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ara lé, a sọ fún yín pé ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó pẹ̀lú Priscilla ọmọ ẹ̀, tí arákùnrin kan jáde tó sọ pé òun yọ kidney òun kan fún Priscilla ní gbogbo ìgbà yẹn táwọn fẹ́ra wọn, tó dẹ̀ sọ pé àdéhùn tí Priscilla àti ìyá ètò jẹ́ Ìyábọ̀ Òjó ṣe fún òun ni pé àwọn máa fẹ́ra wọn ni o, kò sí nǹkan tí yóò ṣẹlẹ̀. Ó ní débi pé Ìyábọ̀ Òjó promise òun lówó kan, pé owó yẹn gan kò fún òun náà up till now. So àwọn ibi tá à ń lọ lórí ètò òun nìyẹn. So lẹ́ẹ̀kan sí, a kí gbogbo ẹ̀yin ìyá wa, gbogbo ẹ̀yin bàbá wa, kí ẹ káàbọ̀ sí orí ètò yìí. Ẹ má gbàgbé nọ́mbà tí ẹ fi máa dá sí ètò, nọ́mbà tẹ máa fi bá wa dá sí tó bá di àsìkò tá a bá ṣe ojú òpó sílẹ̀. Ẹ má tí ì pè o, tó bá tó time tí ẹ máa pè, a máa sọ fún yín. Ṣùgbọ́n nọ́mbà tá à ń lò tó jẹ́ studio line tó wá sí bíbáyìí, +233 578 482 980. Ẹ má tí ì pè nọ́mbà yẹn ń sìn, mo máa sọ fún yín tó bá tó time. Ṣùgbọ́n kẹ́ ẹ lè mọ studio line tó wá sọ́dọ̀ wa ń bí, +233 578 482 980, +233 578 482 980. Ẹ jẹ́ kí gbogbo àwọn aráalé kí wọ́n lè mọ̀ gẹ́gẹ́ bí a ṣe máa ń kí àwọn tó bá ti wọlé sórí ìlà. A kí Mrs Monique Akínpẹ̀lú pé wọ́n káàbọ̀ sí orí ètò. Tó Mrs Monique Akínpẹ̀lú, akínyìn pé káàbọ̀ sí orí ètò fún tọ́sán yìí.
Akin o.
Àwa lọ sọ́dọ̀ grandma àfin. A kí grandma àfin, grandma àfin fúnra wọn, wọ́n ní ká bá wọn kí ìyá rere o, lọ́lí mama. A kí grandma àfin wípé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Kí wọn.
Grandma àfin, ẹ káàbọ̀ sórí ètò. Bákan náà la kí senior prophetess Mama J láti UK.
Akí wọn.
Senior prophetess Mama J, ẹ káàbọ̀ sórí ètò.
Mama J,
Alájà Fatima Raji, akínyìn òpè, káàbọ̀ sórí ètò. Adẹ kí mọ́mí wa Mrs Florence Oyebanjo ẹ̀ láti inú ìjọ Canaanland, àwọn tí Winners Chapel. Aki great grandma láti UK pẹ̀lú ambassador Mọ́jì Ọbàjẹ́ Agọ́rọ̀dùn.
Akí wọn káàbọ̀ sórí ètò.
wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà wa láti Republic of Ireland, akí pé káàbọ̀.
Akí wọn káàbọ̀.
Akí Mrs Ọlábímpé láti America. Adèkí Mrs Abraham Ìlọ akímọ̀mọ́ láti America náà ni àwọn ní sàn wa ní QH Radio.
wọn káàbọ̀.
Akí Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú, Mrs Sophia àti Mrs Funmilayo láti America, ẹ káàbọ̀.
Akí wọn káàbọ̀ sórí ètò. Ẹ káàbọ̀ sórí ètò.
Adèkí Mrs Margaret Agboola, grandma wa láti UK.
Ẹ káàbọ̀ sórí
Ẹ káàbọ̀ sí orí ètò. Bákan náà la kí Ọ̀túnba gbogbo lé, Ọ̀túnba Abdullahi akẹ́kọ̀ọ́, káàbọ̀.
Yọ́yọ́ tù.
Ẹ ń pariwo, ẹ ń pariwo.
Mo fi kí Ọ̀túnba ni, mo fi kí Ọ̀túnba ni.
Ọmọ jagun láti Libya.
Ẹ káàbọ̀ O.
Akíwọn. Adẹ̀kí jagun gangan fúnra rẹ̀ látàgègè lẹ́kọ̀ọ́, Mr Sis Ọláwálé láti Èkó, ẹ káàbọ̀. Àti Yétúndé láti Badagry láti Èkó, ẹ káàbọ̀. It's been a while, kìíní kan kan kan, ok, ẹ káàbọ̀. Bákan náà, ok, akí Mr Ayékòótọ́. Mo kọ́ fẹ́ pè wọ́n láyékòótọ́ lásán bọ̀, mo rò dáadáa kí n tó pè é. Mo kí Mr Ayékòótọ́, adẹ̀kí Mrs Susan Ogunaike láti láti California.
Akí wọn káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀. Mr Moses D1 láti France.
Ẹ káàbọ̀ sórí ètò.
Akíyí pé ẹ káàbọ̀. Mr Ṣọlá Ṣọlẹ́yẹ, Olúbámidélé Tinúyè Adébè fitted, ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ bá a ti kí Mr Moses D1 láti France. Yẹ adẹ kí Mrs Id Noble tí wọ́n jẹ́ yèyé oge láti Amẹ́ríkà.
Akẹ́kọ̀ọ́ wọn káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀ sórí ètò bẹ́ẹ̀.
Mr Adéyẹmí Babson láti Kòròdú, ẹ káàbọ̀. Now, bá a ṣe kí gbogbo ara lé tán, ká padà sí ọ̀dọ̀ Lọ́lí màmá wa, ìyẹn ká padà sọ́dọ̀ ìyá ẹgbẹ́ QH Radio Ní tilé tó kó ẹtìlẹ́yìn nìkan nìkan ẹ fẹ́ máa pè yẹn.
Excellency.
Àwọn táìmù tẹ fún wa láàyè àti pè ti kọjá.
Ìjọba èdè wọn mo ti fún yín.
Ẹ̀yin lẹ́ ń pè nǹkan yín bẹ́ẹ̀ ṣe fẹ́.
Bẹ́ẹ̀ ni.
Tó a kí Pretty Lọ́lí mama, a kí ìyá rere gẹ́gẹ́ bí grandma fi ṣe ní ká bá wọn pè wọ́n. A kí matron wa, ìyá ẹgbẹ́ QH Radio, Lọ́lí Jolly Mama. Ẹnìkan fún ní Chief Mrs Lọ́lí Mama, ẹnìkan ní Queen Lọ́lí Mama. Ẹnìkan ìyẹn làwọn yà decide pé òkè tá a bá fẹ́ pe Lọ́lí Mama, ẹ jẹ́ ká kú pè wọ́n ní màmá olóyè rẹpẹtẹ. Tó a kí matron wa pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Akí wọn.
Tó ẹ já lọ sórí ètò tá a gbé wa, àmọ́ kó tó dípa lọ, ẹ já sáré polówó ọjà ní ìṣẹ́jú kan. Iléeṣẹ́ OEA, wọ́n ní ká sọ fún gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ olólùfẹ́ wa, pàápàá jùlọ ẹ̀yin tó bá dàbí ìgbà tẹ́ bá ní ìṣòro kan nínú àgọ́ ara yín, gbogbo ẹ̀yin tó wáyé pé ìfúnpá yín máa ń lọ sókè, tẹ́ máa ń ní high blood pressure, tẹ́ máa ń ní high blood pressure, tí ìfúnpá yín máa ń rise lọ sókè, ẹ wò, ẹ má dára yín láàmú, ẹ tètè pè wọ́n níléeṣẹ́ OEA báyìí. Ẹ̀yin ẹ̀ kàn gbá wọn láago kẹ́ ẹ sọ fún wọn pé BP yín ó máa ń rise lọ sókè o. Wọ́n ti ní product kan tó jẹ́ pé tó bá fún yín, tẹ́ bá ti lò, ojú ẹsẹ̀ ló máa bá yín mú kúrò ńbẹ̀, á dẹ̀ regulate ẹ̀. Àbẹ́yìn tó bá yẹ pé inú egungun wọn máa ń dùn yín, ẹ̀yin tí inú egungun máa ń yọ lẹ́nu, àbẹ́yìn tó jẹ́ pé ojú máa ń yọ lẹ́nu, tàbí ẹni tí nǹkan kan ń ṣe tó dàbí anything tó bá ti jẹ́ máa ìsàn tàbí àrùn nínú body system yín, ẹ pè wọ́n níléeṣẹ́ OEA, ojú ẹsẹ̀ náà máa fún yín ní oògùn tẹ́ máa lò sí. Ẹ jẹ́ á gbọ́ polówó. Lẹ́yìn polówó wọn, wọ́n máa fún yín ní phone number tó já sí ọ̀dọ̀ ẹni tó níléeṣẹ́ gangan. Lẹ́yìn ìgbà náà, ká wá bọ́ sórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó àtọmọ ẹ̀ Priscilla, tọkùnrin kan jáde pé òun fún Priscilla ní ìkan nínú kidney òun látàrí pé àdéhùn pọ̀ máa fẹ́ra àwọn làwọn ní, ṣùgbọ́n tó ti disappoint òun. Ẹ jẹ́ á gbọ́ polówó, àpàdà bọ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abati, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn, àwọn gángan lọ̀gá. Ẹ wá jẹ́ kí n sáré fún yín ní fóònù nọ́mbà ẹni tó jálàṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA. Ẹ lè pè wọ́n lórí WhatsApp, ẹ lè pè nọ́mbà àwọn yẹn lórí direct call.
Anywhere tẹ́ bá ń gbé in the whole world, based on nǹkan tó bá ń ṣe yín ni kẹ́ ẹ ṣàlàyé fún wọn, wọ́n dẹ̀ máa DHL fún yín lọ́wọ́ kan. Nọ́mbà wọn rèé: +34 603 840 850. Ẹgbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850, +34 603 840 850. Ẹgbọ́n nọ́mbà náà lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Tó ayé gbẹ̀ngbẹ̀, bó ṣe jẹ́ nìyẹn.
No.
Ìgbà tí a ti mẹ́nu bà ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó àtọmọ ẹ̀ Priscilla, oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ń sọ.
Nine.
In fact, lórí comment, àwọn ìbẹ̀rẹ̀ sí ní sọ bí ó ṣe rí lápá ọ̀dọ̀ wọn. Ara àwọn tó sọ pé content creator ni ẹni tó fẹ̀sùn kan Ìyábọ̀ Òjó, tó dẹ̀ tó jẹ́ pé ó tún play voice note wọn àti doctor. Ṣé èèyàn lè create content débi pé kò rò pé òun ò máì kí Priscilla Òjó àti ọkọ ẹ̀ kan máa bára wọn jà níbi tó bá wà, pé ń gbọ́ promise ẹnìkan ní fífẹ́, ó dẹ̀ yọ kidney? Ṣé èèyàn lè create content débi pé kó má bẹ̀rù kí ọmọkùnrin tó fẹ́ Priscilla yẹn sọ pé àṣẹ kidney ẹ̀ tiẹ̀ ní problem, so wọ́n fẹ́ kidney ni? Ṣé èèyàn lè create content débi pé kó má ronú pé ìbàlórúkọ jẹ́ lòun ṣe fún Ìyábọ̀ Òjó? Ó tún play voice note doctor. Àwọn míì dẹ̀ sọ pé ibi tọ́rọ̀ yẹn dé dúró, wọ́n ní àwọn wà confused. Ayé gbẹ̀ngbẹ̀, kí ni nǹkan tá a lè sọ pẹ̀lú ọ̀rọ̀ tí ọmọkùnrin gbé sórí social media, tó gbé jáde fúnra rẹ̀ pé òun fún Priscilla ọmọ Ìyábọ̀ Òjó nígbà tán fi ń fẹ́ra wọn, ó lóun fún ní kidney, wọ́n dẹ̀ ṣàdéhùn pa òun fẹ́ra wọn? Ó ní Ìyábọ̀ Òjó gan fún tẹ̀lú pé àwọn máa fẹ́ra wọn. Ó ní Ìyábọ̀ sọ débi pé ó máa fún un lówó tó wàá fi establish. Ó ní tó dùn jù ni pé tí ti fífẹ́ ò bá tiẹ̀ bọ̀ sí owó business tó tún promise òun, olówó business náà, ìyẹn náà tó wá tó. Ọ̀rọ̀ ta ní ká gbé wá sórí ètò. Ẹ̀yin tẹ́ máa bá wa dá sí, nọ́mbà tẹ́ máa lò láti pè lẹ́ẹ̀kan yẹn, ṣùgbọ́n ẹ má tí ì pè sí, tó bá tó time a máa sọ fún yín, tá a máa sọ fún yín pé a ti ṣí ojú òpó sílẹ̀. +233 578, ìyẹn studio line ni mò ń pè fún yín yẹn o: +233 578 482 980, +233 578 482 980. Ẹ má gbàgbé nọ́mbà tí mo pè fún yín tó jẹ́ nọ́mbà tí iléeṣẹ́ OEA. Ẹ̀yin tẹ́ ẹ bá rí pé ẹ ní nǹkan kan tó dàbí àìsàn tàbí àrùn tó wà nínú body system yín tó ń dùn yín, tó dẹ̀ ń yọ yín lẹ́nu, iléeṣẹ́ OEA ní kẹ́ ẹ pé o. Wọ́n ní àwọn new product, àwọn oògùn ìbílẹ̀ tí wọ́n ṣẹ̀ tó gbé jáde tó jẹ́ pé tẹ́ ẹ bá lò fún àwọn àìsàn, bóyá ojú ló ń yọ yín lẹ́nu ni o, àbí inú egungun, tàbí anything ló ń ṣe yín bí ìtọ̀ ṣúgà, tàbí àìsàn míì ṣe yín nínú ara yín, ẹ̀yẹn ṣáà pè wọ́n léṣe OEA. Especially gbogbo ẹ̀yin tẹ́ bá ní high blood pressure, ẹ̀yin tẹ́ bá high blood pressure, tó ẹ mọ̀ pé ìfúnpá yín ó máa ń high, BP yín máa ń rise lọ sókè. Ṣe é pé BP àìsàn tó yára pààyàn ni?
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ní jẹ́ ká kúkú àìtọ́jọ́.
Àmì Ọlọ́run.
Ẹnikẹ́ni tó bá rí pé ìfúnpá òun, BP òun máa ń rise lọ sókè, ẹ tètè pè wọ́n léṣe OEA. Ẹ jẹ́ ń fún yín ní nọ́mbà chairman iléeṣẹ́ OEA lẹ́ẹ̀kan sí, kẹ́ lè láǹfààní láti pè wọ́n, kẹ́ẹ̀dẹ̀ sọ ibikíbi tẹ́ bá wà ní gbogbo àgbáyé fún wọn. Ojú ẹsẹ̀ náà máa bá yín DHL. +34 603 840 850, +34 603 840 850. Bí o ṣe jẹ́ nìyẹn tó ayé gbẹ̀ngbẹ̀.
Alájì.
Ẹ jẹ́ kí a mẹ́nu gán ọ̀rọ̀ tí a gbé wá sórí ètò yẹn, because ó ti di nǹkan tí ó bẹ̀rẹ̀ sí ní kọ́ àwọn ẹlòmínú káàkiri káàkiri sí.
A sọ díẹ̀ ní ìta lè sọ kó tó di pé mẹ́nu bà ọ̀rọ̀ tá a gbé wá. Mo kí Alájì pé ẹ káàbọ̀ sí orí ètò.
Èmi nìyẹn, ìkí àbòsí nìyẹn.
Mo kí lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sórí ètò torí pé ẹ kí mi, Alájì.
Èmi nìyẹn, ìkí àbòsí nìyẹn. Torí pé ẹ̀dẹ̀ fìlà ni.
Ìgbà tẹ́ tó ti di kí àbòsí ìní pé ẹlẹ́ẹ̀kẹta, mo fẹ́ kí lẹ́ẹ̀mẹ́ta ni. Lẹ́ẹ̀kan sí, a kí gbogbo àwọn aráalé tó
Ẹ máa bá wa ṣíà ẹ. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti wọlé sórí ìlà, ẹ máa ṣíà ẹ.
A kí gbogbo àwọn aráalé tó bá ṣe ń darapọ̀ mọ́ wa pé a kú àsìkò yìí. Ọ̀rọ̀ tí ẹ gbé wáyà, Alájì, a lè rí i pé ọ̀rọ̀ kékeré ni, ṣùgbọ́n kì í ṣe ọ̀rọ̀ kékeré o.
Ṣé ẹ mọ̀ pé kékeré ló máa jọ lójú ẹlòmíì?
Kì í ṣe ọ̀rọ̀ kékeré. Alákọ̀ọ́kọ́, èmi kọ́kọ́ rí ní rí i pé ọ̀rọ̀ ìbanilórúkọ jẹ́ ni. Bí mi ṣe kọ́kọ́ rí nìyẹn o.
Ẹ̀bọ̀n tó bá jẹ́ pé lóòótọ́ Ok, ẹ̀yin kọ́kọ́ rò pé màá lo lórúkọ jẹ́.
Ìbanilórúkọ jẹ́ ni o.
Ni mo kọ́kọ́
Ẹ rò pé bóyá kò ṣe tí Ìyábọ̀ Òjó ṣe.
Ẹ mo mú mo mú ọ̀lẹ̀, mo mọ́lẹ̀ mi bọ̀, bóyá mi ewé ni, bóyá mi agolo ni, àmọ́ mi tí ó ti jáde. Ẹ jẹ́ mu jáde bá Alájí. Ọ̀rọ̀ tẹ gbọ́, Alájí, ọ̀rọ̀ tó le ni o, Alájí.
Mo bínú pò ṣe mọ́ yín.
Ọ̀rọ̀ tó le ni, nítorí pé tá a bá ní ká fojú inú wò ó, ara wọn tí wọ́n sọ wípé, "Ah, Alájí, òótọ́ ni pẹ̀lú wa Ìyábọ̀ Òjó." Ara wọn tí ó sọ wípé, "Ah, ọ̀rọ̀ yìí ó yẹ ká fojú inú wò ó."
Àní mo ti rí ẹ tó sọ pé àsọmọkùnrin yẹn wájú ọmọdé ni wọ́n ní sí òmò nǹkan tó ń sọ ni.
Ibẹ̀ ni màá ti gbé ọ̀rọ̀ yẹn ní 50-50.
Ẹ fẹ́ gbé fifty fifty.
Mo ṣe jẹ́ pé orúkọ Alájí náà, Alájí
Lórúkọ wa, orúkọ rédíò wa ni, kò ń ṣe orúkọ mi.
Passport Alájí, gbogbo ẹ̀hẹ́n bá ti fẹ́ gbé
Orúkọ rédíò wa ni, kò ń ṣe orúkọ, kì í ṣe èmi nìkan àjọ ń jẹ́.
Alájí, mo pín ọ̀rọ̀ yẹn sí méjì lọ́la. Kọ̀kọ́ kí n kọ́kọ́, ọ̀nà méjì tí mo pín sí ni pé màá fi ṣàlàyé ni pé ẹ jẹ́ ká kọ́kọ́ gbà pé ohun tí arákùnrin yẹn ń sọ òótọ́ ni.
Ok, ẹ kọ́ fẹ́ gbé lójú 50 àkọ́kọ́.
Fẹ́ gbé 50 àkọ́kọ́ ni pé ká gbà pé tárákùnrin yẹn ń sọ òótọ́ ni. Tó bá jẹ́ pé òótọ́ ni, á jẹ́ pé arákùnrin yẹn, ohun tó ṣe ó kù díẹ̀ káàtó.
Tó bá jẹ́ pé lóòótọ́ ni Ìyábọ̀ Òjó àtọmọ ẹ̀ ná promise ẹ̀ pé kó fọmọ ní kidney.
Lóòótọ́ ni. ọmọ ẹ̀ Kidney.
Alẹ́ wa ló ṣe tó kù díẹ̀ káàtó.
Arákùnrin yẹn ṣe tó kù díẹ̀ káàtó.
Ẹ̀ẹ́, ká pé lóòótọ́ gangan ní nǹkan yẹn ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ǹjẹ́ ńgbà tó ṣẹlẹ̀, ṣáwọn òbí tiẹ̀ mọ̀ sí i pé òun fẹ́ lọ fún yàn ní kidney? Èmi ò dájú o, mo ń sọ bó ṣe rí ni.
Mo gbádùn yín, mo gbádùn yín.
Kìí ṣe obìnrin tó o ti fẹ́ sílé o.
Ó dá ti promise òun.
Aláàjì, kìí ṣe obìnrin tó ti fẹ́ sílé, promise lẹ pé o.
Bẹ́ẹ̀ ni, tó náà pè nìyẹn.
Kìí ṣe obìnrin inú ilé, ẹ̀yàwó inú ilé. Ẹ jẹ́ n fi Eedris Abdulkareem ṣe àpẹẹrẹ o.
Ok.
Nígbà tí Idris náà ní kidney problem, tíyàwó dìde, ìyàwó ilé la pé o. Ìyàwó ilé tẹ́jọ fẹ́ ra wọn ní ṣùlọ́kà.
Ṣe ìyàwó ti Idris ló fún Idris?
tẹ́jọ bímọ fúnra wọn Ló fún Idris o. Ètò àgbéwá yìí kìí ṣe ìyàwó ilé o.
Kò ń ṣe ó láwọn ń fẹ́ra wọn lójú ọ̀nà.
Kí wọ́n promise ẹni kòkó àti ọlọ́ọ̀gá kọ̀ sọ́run tó ń gbé tó fi wò wá pé tó bá fọ́mọ ní kidney, màá fún ẹ ní nǹkan báyìí, màá fún ẹ lówó àfi ọmọ mi. Ǹjẹ́ àwọn wo ni ẹ sọ fún nínú ẹbí ẹ? Ìyẹn ní ǹjẹ́ ṣé ẹ ní written agreement?
Ok, láàrin ara ìtòrò play voice note doctor.
Láàrin ara yín, Alájí, voice doctor yẹn ó tún lè jẹ́ scam. Kò sí ní tó lè ṣẹlẹ̀ Nàìjíríà. Kò sẹ́ni tí mi lè sanwó fún pé ẹ bá mi ṣe voice pé báyìí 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 báyìí. Mo ṣe ni pé ṣé wọ́n ní any written agreement pé ok o, tó bá fọmọ mi ní kidney yìí o, tó save life ọmọ mi o, máa fún ẹ ní iye báyìí, máa fún ẹ níbẹ̀, wàá dẹ̀ fi ọmọ mi. Wọ́n sì gbé ìwé jáde pẹ̀lú lọ́ọ̀yà, lọ́ọ̀yà àtèmi ni, lọ́ọ̀yà àtìyín ni, ẹ̀ tọwọ́ bọ̀wé. Ǹjẹ́ ṣérú ẹ̀ wà? Tó bá jẹ́ pé irú ẹ̀ wá wà dẹ́ mo ẹ láti bí èmi náà ṣe bá Aláàjì, mo congratulate ẹ̀.
Tó bá jẹ́ pé written mi rò pé wà.
ó written agreement wà tó ní lọ́ọ̀yà tiẹ̀ tí lọ́ọ̀yà Ìyábọ̀ Òjó dẹ́ jókòó tó dẹ̀ tọwọ́ bọ̀wé, á jẹ́ pé èyí tó ń jà fún Mo congratulate ẹ̀.
Mi rò pé wà. Rárá. ẹlẹ́ congratulate ẹ̀. Ó kú oríire.
Oko epo ń jà fún ẹ̀tọ́ ni. Tó bá dẹ̀ wà jẹ́ pé lóòótọ́ náà sì ni pé ìtọ́mọ yìí ṣe yìí wípé àwọn Ìyábọ̀ Òjó mọ̀ sí i pé wọ́n wá fẹ́ lo ọgbọ́n láti fi owó gbá
Ọgbọ́n ẹ̀ tó mọ́ yẹn, ó ní wọ́n tẹ̀ tó wá fún un lówó.
Àbí wọ́n fẹ́ fi ọgbọ́n pé mo mọ̀ jùlọ kí n fi yẹn jẹ́ pé tó bá jẹ́ pé lóòótọ́ ni ọmọ yìí ṣe, ó fi kidney kan nínú kidney ẹ̀ sílẹ̀.
Láì sí pé kidney mẹ́fà.
Tó bá jẹ́ pé lóòótọ́ ni.
Mo rí pé ń tẹnumọ́ kinní kan, ẹ ṣáà sọ pé tó bá jẹ́ pé lóòótọ́ ni.
Tó bá jẹ́ pé lóòótọ́ Kí ló Ìyábọ̀ Òjó ó yẹ kó náà ṣe the needful thing fún arákùnrin padà àtòrí àdéhùn.
Tó bá jẹ́ pé lóòótọ́ ni. Àdéhùn. Ó ní bí wọ́n tiẹ̀ fún un lówó.
Torí Tọ́lọ́ngàn bá ṣàdé faragan tó dáa, ó mọ́ má dé rẹ̀ ṣe o.
Kó lọ́mọ fẹ́. Àwọn ọlọ́mọ má dé òṣè.
Tàbá sọ pé àwọn èèyàn ara wa, tó jẹ́ pé lóòótọ́ ni Ìyábọ̀ Òjó, èrò eléṣẹlẹ̀ tóòtọ́ tí wọ́n má dé òun ṣe, á jẹ́ wípé ó kù díẹ̀ káàtó, ìwà ìkànnàwò.
Ìyẹn tó bá jẹ́ pé lóòótọ́ ni.
Lóòótọ́ nìkan tó ṣẹlẹ̀ tọ́dẹ̀ ládé pẹ̀lú arákùnrin yìí, tó yẹ pé wọ́n lọ fọmọ fún ẹlòmíì Tanzania, wọn ò fọmọ fún mọ́, wọn ò tún wá fún lówó tán promise, á jẹ́ pé ohun tí Ìyábọ̀ Òjó ṣe ó kù díẹ̀ káàtó.
Ìyẹn 50 alákọ̀ọ́kọ́ tí mo pín nìyẹn o.
Ẹlẹ́fẹ́ pín sí 50-50 pé tó bá jẹ́ pé ẹni tó bá ní làákàyè máa mọ̀ pé tẹ̀ ń sọ ni pé àwa ò sọ pé bó ṣe jẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni. Mi ò sẹ́ kí bó ṣe jẹ́ nìyẹn.
But tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni.
Pé lóòótọ́ bẹ́ẹ̀ ni. Ipe arákùnrin yẹn ṣe ó jẹ̀bi o, tí ó bá ní written agreement pẹ̀lú lọ́ọ̀yà tiẹ̀, torí lọ́ọ̀yà ló máa dúró fún tọ́lọ̀ bá dẹrú ẹjọ́ tó bá di court.
Ah, ibi báyìí làwọn sáyẹ̀nsì o, ìgbà báyìí làwọn sọ̀rọ̀ o.
Bẹ́ẹ̀ ni, lọ́ọ̀yà táwọn náà dẹ̀ dìde gbà lóòótọ́ náà sáyìn o, wọn à sáyìn, ṣùgbọ́n tó bá ní lọ́ọ̀yà á jẹ́ pé mo tún kí ẹ kú oríire apá kejì nìyẹn o. Èmi ò ní kí kú orí ibú kí ẹ máa kí ẹ kú oríire.
Kò lóun kò sọ̀rọ̀ lọ́ọ̀yà ó kàn ní pé kán jẹ́ kó ń play voice note.
Mo tún kí ẹ kú oríire apá kejì nìyẹn. Ṣé wá rí ẹ Alhaji, ṣe rí ọ̀rọ̀ voice note yẹn? Kò sí tí ó lè ṣẹlẹ̀ Nàìjíríà, kò sí tá a lè ṣe.
Pẹ̀lú voice note tó play yẹn.
Bẹ́ẹ̀ ṣe lẹ́nìkan sọ pé òun believe voice note yẹn, èmi ò believe voice note yẹn o.
Ẹ believe voice note tí doctor tó ló ń play?
Kò sí tí ó lè ṣẹlẹ̀ Nàìjíríà. Tó bá jẹ́ pé gbà tó complain, ó wá gbéwèé jáde báyìí pé kẹ́ẹ̀dẹ̀ máa wò ńgbà tí a complain, lọ́ọ̀yà mi jókòó, ìwé tó tọwọ́ bọ̀ rèé o, màá wá sọ pé ah, wọ́n tọwọ́ bọ̀ wé tòótọ́. Ṣùgbọ́n pẹ̀lú voice note tó play, Aláàjì, kí ló dé tí dókítà dárúkọ rẹ̀ láti hospital tó ti ń sọ̀rọ̀?
Doctor dárúkọ rẹ̀.
Èmi ò wá ní tó wọ́n mi sọ pé èmi ò ní gba voice note yẹn. Ẹ tẹ́ sọ pé voice note yẹn convince òun, kò convince èmi ní ìṣẹ́jú kan.
Lóòótọ́?
Bẹ́ẹ̀, nítorí àmọ̀ bí mo mọ̀ bí Nàìjíríà ṣe rí.
Ah.
Kò convince èmi ní ìṣẹ́jú kan. Aláàjì, ẹ jẹ́ wá bọ́ sí apá kejì 50-50 tí mo pín. Tó bá jẹ́ pé lóòótọ́, tó bá jẹ́ pé èyí tí arákùnrin gbé jáde, tóun gbé jáde pé òótọ́ ni, tó dédé tó jẹ́ pé rọ́ ni, ó yẹ kán fọwọ́ òfin gbé. Kí wọ́n ṣe pé kán fọwọ́ òfin gbé nìkan, Aláàjì, kán fi kọ́ àwọn tó máa ń ṣe content creator láti fi bà wọ́n lórúkọ jẹ́.
Pé tó bá jẹ́ pé irọ́ ló pa.
Irọ́ ló pa.
Ó yẹ
Ṣáájú bó ṣe jáde, òun jáde níjáde pé òótọ́ lòun sọ.
Ó dẹ̀ tún fi voice note òun àti doctor ó tún fi support ẹ̀.
Ó dẹ̀ fi voice note. Doctor jáde ipe in case of wọ́n lè má believe òun tó bá gbọ́ voice note doctor, 80% máa believe òun.
Ẹ sọ̀rọ̀ kan lọ, ẹni tó bá jẹ́ pé irọ́ ló pa.
Irọ́ ló pa, máa lo òyìnbó ìkejì mi, defamation of character. Ìyẹn tó bá yẹn, Alhaji, ọwọ́ òfin méjì wọn á fi mú ìbanilórúkọ jẹ́ Ìyábọ̀ Òjó ìkíní, ìbanilórúkọ jẹ́ Priscilla ọmọ Ìyábọ̀ Òjó.
Ó di méjì.
Ó di méjì.
Èèyàn méjì ló ti wà involve.
Wọ́n wá kọ́ lọ́gbọ́n pé content creator tó ń ṣe, wọ́n á fi jófin àwọn yòókù tó bá máa ń ṣerú ẹ̀ náà, á wá kọrù wọn lọ́gbọ́n tó dẹ̀ pé àwọn content creator yẹn, wọn kì í fọwọ́ òfin ọwọ́ ìjọba mú wọn. Pẹ̀lú ọ̀tẹ̀ ẹgbẹ́ kalẹ̀ níṣẹ́ pé ẹnìkan sọ̀rọ̀ Oríyọmí Hamzat nípa owó kò sówó.
Ó sọ bẹ́ẹ̀.
At the end of the day, ó dẹ̀ sọ pé òun create content, òun ṣeré.
Ó jáde, ó dẹ̀ ṣe fídíò yẹn náà lọ. Ẹ wọ́n ọmọkùnrin tó lòun fún Priscilla ní kidney yẹn, ó sọ̀rọ̀, ó dẹ̀ ńlá aago ló dẹ̀ sọ.
Ẹ wo ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat tẹ̀sán, àwọn kan tó ti ní believe nù wọn bóyá bíi thousand.
Bẹ́ẹ̀ ni.
Bí fídíò bọ́ọ̀rọ̀ ṣe jáde, àkọ́kọ́ reduce díẹ̀ pé ah, bá ṣe believe ẹni tó owó olówó. Ẹ dẹ̀ sọ̀rọ̀ kan tó touch mi pé ǹjẹ́ sọ́mọ́rú contract ẹni yẹn ti lose ńgbà yẹn wípé, ah, ẹ̀wẹ̀ tá put trust nínú ìpè afẹ́ fún contract, ẹ̀wọ̀n fídíò tó lọ jáde ṣé parọ́ mọ́ ni?
Láàárín 2 days tó fi ṣe fídíò yẹn. Ẹ dẹ̀ pé Social media dẹ̀ ní kinní kan ìbílẹ̀ tí ẹ wọ́n bá ti gbọ́ bad news nípa ayé báyìí, téèyàn 100 bá gbọ́, gbogbo 100 yẹn kọ́ ló máa padà gbọ́ tọrọ mọ́.
Bẹ́ẹ̀, nítorí àwọn wọ́n ti pín kiri.
Ẹ imagine.
Wọ́n ti pín yẹlẹ̀ ẹ̀lẹ́ kiri. Àwọn tó dẹ̀ ti wò ń gbà yẹn, wọn ò ní rí ti òótọ́ ọ̀rọ̀ ọbẹ̀ wò mọ́.
Kóńtọ̀ wá sọ pé à, ẹ má bínú, mo kàn fi fẹ́ fi create kan ẹ lọ́ máa create content fún ẹ mọ́.
Nǹkan burúkú dẹ̀ ló máa ń fly ju Nàìjíríà. Aláàjì, sẹ́rú ètò tá a gbé wáyé kó wá jẹ́ pé ọ̀rọ̀ wà rí bẹ́ẹ̀, kó wá dọ̀la kí arákùnrin ọ̀rọ̀ ṣe fídíò jáde pé ká má bínú. Èèyàn mélòó ló fẹ́ gbọ́ ẹ má bínú tó sọ?
Ibi tá a lọ nìyẹn. Wọn ò dẹ̀ kì í ṣe àì má bínú nǹkan burúkú
Tó bá jẹ́ pé tó wá ṣe jáde yìí, èmi ò ní sọ pé ó ṣe, bóyá kò ṣe. Àmọ̀ràn tèmi ò gba Ìyábọ̀ Òjó ni pé
Ṣùgbọ́n tẹ̀ ń sọ ni pé tó bá lọ jẹ́ pé irọ́ ló pa.
Bó o láṣẹ máa pé irọ́ ló pa, bá a ṣe fẹ́ mọ̀ pé irọ́ ló pa náà ni pé kí Ìyábọ̀ Òjó jáde, ká ṣe small video jáde, ká explain, torí pé dídákẹ́ wọn wípé báwo la ṣe máa mọ̀ Irọ́ ló pa, kó dọ̀la àbórí péjọ akáwọn kan sọ pé ọ̀rọ̀ yẹn o, irọ́ ni.
Pé báwo la ṣe máa mọ̀ pé irọ́ ló pa?
Èmi ò bí wọn pé sẹ́yìn lọ lọ́rọ̀.
Sọlọ́rọ̀ ti sọ̀rọ̀ àbí iṣẹ́ tó ṣe fídíò ti padà sọ pé irọ́ ló ń pa?
Irọ́ ló ń pa. So kò bá wù èmi àtàwọn tó bá ń follow opinion tèmi ń sọ báyìí Kí Ìyábọ̀ Òjó jáde, kí wọ́n sọ̀rọ̀ wípé ìtarakùnrin gbé jáde o, kò rí bẹ́ẹ̀ o, torí pé ó lè ba orúkọ Ìyábọ̀ Òjó tẹ́ kí ṣe pé bàjẹ́ nìkan, ó léwu fún Ìyábọ̀ Òjó láti rìn.
Àtọmọ ẹ̀ tó wà nílé ọkọ.
Ó rìn lójú pópó léwu, ọmọ tó tún wá wà nílé ọkọ náà, ó tún léwu fún
Ìyẹn tó bá jẹ́ pé rọ́ọ̀nù ẹni yẹn pamọ́.
Bẹ́ẹ̀ ni pé à Alájì, tó bá jẹ́ pé rọ́lẹ́ ni ẹ pa, báwo làwọn tó jẹ́ ẹbí ọkọ wọ́n ṣe mọ̀ pé rọ́lẹ́ ẹni yẹn ń pamọ́ yàwó?
Òótọ́ ni.
Tí yàyàwó bá jáde láti confirm àbí láti fọwọ́ òfin gbé ọ̀rọ̀
Tàbí tẹ́ tó ṣe fídíò fúnra ẹ̀ bá ní ẹ má bínú jó ní mo fi ṣeré ni o.
Ìyá
Ó ṣe ti fàyè aláyé ṣe content.
Ẹ tí Ìyábọ̀ Òjó bá ti jáde, bó la ṣe fẹ́ràn pé òótọ́ ni? Tí Ìyábọ̀ bá jáde tẹ́lẹ̀ fọwọ́ òfin gbé láti má da ilé ọmọ tí ẹ̀rú.
Because charity àbá ní parọ́, ọmọ Priscilla ẹnìkan òun lèmi fi ojú ò pé gbogbo nǹkan ayé ti dáyé kọ́ máa interpret gbogbo language lórí phone. Mo fẹ́ ra nǹkan kan níbì kan lọ́jọ́ kan, ọ̀pọ̀lọpọ̀ phone translator, nígbà tí màá yẹ bẹ̀rẹ̀ sí sọ chim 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 chon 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 chim chon.
Ẹ bá tí wàá pé brother wa ní China, wọ́n á ti sọ̀tún ẹ̀ fún Ẹ kàn pé wọ́n ní pé
Ẹ ọ̀nà wọn jìn ni. Mo dẹ̀ sí pé kẹ́ni yẹn máa sọ sórí fóònù chim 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 chon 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 chim chim chim. Mo kàn gbé fóònù kan interpret in English ni mo fi rí. Ibi tí mò ń lọ ni pé gbogbo ọ̀rọ̀ tí à ń sọ, kí ló kọ ọmọkùnrin tó fẹ́ Priscilla yẹn? Juma Juice àbí nǹkan bí wọ́n ṣe ń pè é.
Bẹ́ẹ̀ni, Juma Juice.
Indirectly, ó ti dára wá Nàìjíríà nìyẹn, because ó ti wá mọ́mọ́ Nàìjíríà, òun náà máa follow gbogbo àwọn news tó ń trend ní Nàìjíríà. Ṣé ẹ̀gbọ́n mi lè máa rò pé, "Ah, so kidney ẹ ní problem, ò dẹ̀ sọ fún mi, àṣẹ ó padà fún ẹ ní kidney ni. Kí ló wá dé tí wà á tìyẹ̀ ò padà mú àdéhùn ṣe ẹ̀ ń tẹ́lẹ̀ máa fún lówó tàbí tí wọ́n sọ pé bóyá ó máa fẹ́ kí Priscilla wá ní irọ́ ni wọ́n pa mú un?" Ah, irọ́ ni kí ni? Ṣé téèyàn ò bá jẹ́ kó ṣe èrè, èèyàn lè jáde kó wá máa parọ́ adúrú rọ́bẹ̀ ẹ̀ mọ́ lórí social media? Ẹ tó wá sọ̀rọ̀ ìsìn, tó bá jẹ́ pé irọ́ ló pa àbí tí Ìyábọ̀ Òjó bá jáde tó jẹ́ pé at the end irọ́ ló nítòun pa, ẹ̀dùn náà ọmọkùnrin yẹn, ṣé a lè sọ pé tí Ìyábọ̀ Òjó bá gbà mú tó wu ìwà tinú ẹ̀ náà fún wọn, màmá bú Ìyábọ̀ Òjó pọ̀ fún wọn lágbá lójú?
Alájì, ṣe wẹ́ pé lórí ètò mi, èmi ò support Ìyábọ̀ Òjó rí.
Bẹ́ẹ̀ ni àtọ́.
Látàrí orí ọ̀rọ̀ Mohbad, ṣùgbọ́n lórí eléyìí, tó bá jẹ́ pé tí ẹni yẹn ṣe, à ó fẹ́ fi ba Ìyábọ̀ Òjó lórúkọ jẹ́ ni. Èrò nínà tẹ ẹ ní Oríyọmí káwọn èèyàn tó tá lọ nà yẹn.
Torí bí wèrè náà ṣe nà yẹn, wọ́n nà tọ́lá gẹ̀rùn orí ẹ̀ bí wà tí yẹn wọ́n wèrè ni.
Mo fẹ́ rí nínà yẹn pé ó kéré léè tí wọ́n fẹ́ ṣe fún arákùnrin.
Ká má fà fúnjọba.
Èyí nìyẹn Ó kéré, bóyá kó kéré.
Ayé ni wà fúnjọba.
Torí pé tẹ́ni ṣe
Ó ní kájọ content ah.
Ṣé bí èyí tẹ́ni yẹn ṣe, Oríyọmí nìkan ló fi bá wí bó Ló ti ba Ìyábọ̀ Òjó lórúkọ jẹ́.
Bẹ́ẹ̀ ni. Torí ẹ ti sọ ó èèyàn méjì ló kó papọ̀.
Àti rìn lójú títì yóò lè fún un. Ọmọ tó wà nílé ọkọ, ó lè da ilé, ó lè dàrin àjò ẹ̀rù ilé ọkọ ẹ pé a àṣírí ẹ̀dá tó jẹ́rìí ọ̀n fún ẹ ní kidney.
Abẹ́ imagine.
Ẹ̀jẹ̀ promise ẹni yẹn, ó dẹ̀ wà fẹ́ òun, ó lè da ilé ẹ̀rù.
So ajẹ́ pé bó ṣe yẹ àdéhùn fún ẹni yẹn tó betray, ó lè betray nípa betray tèmi náà.
Bó ṣe yẹ àdéhùn fún ẹni yẹn gan. Wàá bẹ́ẹ̀ ni aláàjì, wàá betray mi náà tí kùdìẹ̀kudiẹ bá ṣẹlẹ̀. Mo ṣe ní pé kò bá da tí Ìyábọ̀ Òjó náà bá lè jáde láti ṣe fídíò láti kọ́kọ́ jẹ́ káwọn èèyàn kó láti dìbò ọ̀kẹ́ wípé íńtẹ́ni yẹn sọ jáde o, kò rí bẹ́ẹ̀ o, ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà òun ò fọwọ́ òfin gbé e.
Kán dẹ̀ rí pé wọ́n fọwọ́ òfin gbé e.
Ìyẹn kan lásán akọ́kọ́ mọ́kànlá balẹ̀ pé Ìyábọ̀ Òjó ò ṣe bẹ́ẹ̀ o, torí pé ọ̀pọ̀lọpọ̀ kan ló máa sọ wípé Ìyábọ̀ Òjó ò ṣe bẹ́ẹ̀ o.
Ẹ wo ilé ẹ̀tọ́ ṣọ́ọ̀bù ìta ilé ìtajà ètò jóná lẹ́nu ọjọ́ mẹ́ta.
Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Ara àwọn tó sọ pé òun ló sọ náà sí pé ó fẹ́ kán fi pt òun kan lè gbà donate owó fún Lẹ́fí láwọn ò ní believe.
Tó lọ́mọ yín sọ wípé eléyìí tó ṣẹlẹ̀ Àmọ́ àwọn tó máa dúró wípé Ìyábọ̀ Òjó ṣe bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n báwo la ṣe fẹ́ mọ̀ pé arákùnrin yẹn ń parọ́ ni? Àbúyó àbúkàn create content ni? Báwo la ṣe fẹ́ mọ̀ tọ́lọ́rọ̀ bá jáde tó bá sọ̀rọ̀, táwọn listeners wa bá ń jáde tó ń sọ pé ah, lóòótọ́ ni, lóòótọ́ ni, irọ́ ni, irọ́ ni, báwo la ṣe fẹ́ mọ̀ pé òótọ́ Àbí irọ́ ni?
Ẹ̀yin ará ilé ẹjọ́ etí ẹ máa bá wa dá sí ni pé tó bá jẹ́ pé lóòótọ́ ni ọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ á gbé sí méjì. Tó bá jẹ́ pé lóòótọ́ ni ọ̀rọ̀ yẹn, kí ni nǹkan tẹ́ ẹ lérò pé ó yẹ kí ọmọkùnrin yẹn, kí lẹ rò pé ó yẹ kó ṣe lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó àtọmọ ẹ̀? Tó bá wá jẹ́ pé lóòótọ́ irọ́ lọmọkùnrin yẹn pamọ́ wọn, kí lẹ rò pé ó yẹ kí Ìyábọ̀ Òjó ṣe? Ayé gbẹ̀ngbẹ̀ ẹni pọ̀rọ̀ yẹn pín sí méjì. Tó bá jẹ́ pé lóòótọ́ Ni tó bá jẹ́ pé lóòótọ́ ni Ìyábọ̀ Òjó àtọmọ ẹ̀ promise ọkùnrin yẹn pé ó máa fẹ́ Priscilla, Àwọn dẹ̀ máa fún lówó tí wọ́n dẹ̀ fún mọ́.
lóòótọ́ lọ́bẹ̀ yẹn ṣe.
Ìmọ̀ràn wo lẹ̀yin ará lérò pé ẹ lè gba ọmọkùnrin yẹn?
Ṣé kí wọ́n sọ̀rọ̀ báyìí kó tó jẹ́ pé lóòótọ́ ló tún promise ẹ̀ gan tó rẹ̀ fún wọn kí ni arákùnrin yẹn tún jẹ̀bi.
Lẹ sọ bẹ́ẹ̀.
Torí táwọn ẹ̀ bá jáde pé àwọn promise ẹ̀ ní kankan kọ́ àbáwò ṣe kí ni written agreement tó ní lọ́yẹ̀ ń kọ́.
Tó bá wá jẹ́ pé ọmọkùnrin yẹn parọ́ mọ́ Ìyábọ̀ Òjó ni, kí lẹ rò pé kí Ìyábọ̀ Òjó ṣe? Ẹni pa pé sọ́nà méjì, because ọ̀rọ̀ yẹn, mo rò pé téèyàn bá jẹ́ pé ó ti ṣe èrè tán yányán, òun tọ̀ wọ́n mọ̀ ní firú nǹkan bẹ́ẹ̀ yẹn parọ́ kó bọ́ sórí social media kó lóun parọ́. Ẹ̀lú ẹ̀ka àsán o.
Ẹ káàsán, Aláàjì.
Mr. Ayé kò tọ́kọ̀ yìí.
Àwa nìyẹn o.
Ẹlẹ́gbọ̀n àgbà.
Ẹlẹ́gbàgbà.
Àwa nìyẹn o, mo kí gbogbo ilé o.
Ọ̀rọ̀ tá à ń sọ yìí, ṣé ẹ rò pé ó lè jẹ́ ẹ̀rọ àbólẹ́jọ́ òótọ́ ṣá? Tó bá jẹ́ pé lóòótọ́ irọ́ lọmọkùnrin yẹn pa mọ́ Ìyábọ̀, kí ni kí Ìyábọ̀ Òjó ṣe? Ká pé lóòótọ́ náà ṣe fọmọkùnrin yẹn, kí ló yẹ kó ọmọkùnrin yẹn ó ṣe?
Aláàjì, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mí náà, ẹ kọ́kọ́ kí àwọn ìyá àti bàbá wa náà, ẹ jọ̀ọ́.
Bí ó wà lọ́kàn yín nìyẹn.
Mo kí gbogbo ilé o, mo kí àwọn ìyá mi, àwọn bàbá mi, àwọn ọkọ mi, àwọn àǹtí mi.
Àwọn bàbá yín kí yàtọ̀ àwọn ìyá yín.
Mo kí ẹgbẹ́ wa lọ́nà, kí wọn, mo kí wọn, wọ́n ṣe gan o, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Grandma àfin, mo kí wọn o. Sáà ni wa, mo kí wọn. Ah, Mrs Monica pẹ̀lú ìyá mi, mo kí wọn. Ìyá Èkìtì, ìyálóde, everybody, ẹ̀gbọ́n Abdullahi ayé, mo kí yín o.
Èmi nìyẹn o.
Àwọn kíáwó.
Àwọn ń kí àwọn ń jẹ́.
Aláàjì, mo kí ẹ̀yin náà, ẹ ṣé gan, ẹ kú gbogbo gbà wá.
Àwa nìyẹn.
Mo lóore.
Àwa nìyẹn.
Yes sir. So lórí ìtẹ̀gbé wa, ayé gbẹ̀ngbẹ̀ ti sọ púpọ̀ nú ọ̀rọ̀. Ṣẹ́rí nǹkan tí èmi kàn máa sọ ni pé ẹni gbẹ́ kòtò gbẹ̀jì, ẹni dẹ́ kò sínú ẹ̀ náà kò dá lápá, kò sí ní tó máa pè máa lọ sí Supreme Court lórí. Tó bá yẹ pé lóòótọ́ ni nǹkan tẹ́ni yẹn ń sọ, but èmi ò believe pé òótọ́. For the first time, màá ṣègbè lẹ́yìn Ìyábọ̀ for the first time.
Èmi náà sọ bẹ́ẹ̀.
Nígbà tí mo fi sọ pé ẹni tí ẹni yẹn òun kò sọ òótọ́, ṣé èní ni àbá àná ni Priscilla ẹ̀ṣẹ̀ lọ sílé ọkọ?
Ilé ọkọ, thank you sir.
Tó fi wá ẹ̀ṣẹ̀ gbé rumour yẹn jáde. That is number one. Number two, ó fẹ́ fi a whole kidney ẹ̀ lẹ̀ fún just ordinary boyfriend girlfriend. Ǹjẹ́ bàbá, ìyá, ẹ̀gbọ́n, àǹtí, àbúrò ẹ̀ kọ̀ọ̀kan náà, ẹbí ẹ̀ wo ló mọ̀ sí ìgbésẹ̀ yẹn?
Gẹ́gẹ́ báyìí bí ayé kò ayé bọ̀bọ̀ náà ṣe sọ.
If it is true pé lóòótọ́ ló ti ọgbọ́n ọ̀kánjúà, èmi á pè ní ọ̀kánjúà, tó ti ọgbọ́n ọ̀kánjúà pé bóyá wọ́n fẹ́ gbìn síbi tí ò ti fẹ́ ká, tó tì í bọ̀, at least tí ò bá tiẹ̀ bùn bàbá gbọ́, ó yẹ kó lè bùn ìyá gbọ́. Tó bá dẹ̀ bùn kọ̀ọ̀kan náà ẹbí ẹ̀gbọ́n tí rẹ̀ wá ṣẹlẹ̀ tí Ìyábọ̀ Òjó wà keep to promise, mo believe pé kì í ṣòro ló kọ́kọ́ máa pariwo síta. Inú àwọn ẹbí ẹ̀ la kọ́kọ́ pariwo ọ̀rọ̀ yìí síta, because wọn ò ní lajú lẹ̀ kí tàlùbọ̀ kó sí. So kidney là ń sọ̀rọ̀ ń pa ẹ̀, kidney lọ, promise náà ó lọ. So ó wá ọ̀rọ̀ wá dọ̀rọ̀ àfàdàpakún, ikún sálọ, àdàtú sọnù. Ní Nàìjíríà tá a wà lẹ́ni yìí o, mi ò rí ẹni tó lè ní sùúrù ẹ̀ kí irú nǹkan báyẹn kọjá ẹ̀ kó wá dúró ọ̀sẹ̀ kan kó tó pariwo síta. Mi ò tí ì ríru ẹni yẹn Nàìjíríà yìí, bí tí Nàìjíríà dé dúró yìí. Ó lè mí fi wò pé irú nǹkan yẹn, èmi ò fi taratara gbàgbọ́ pé òótọ́ ni. Tó bá yẹ pé irọ́ lẹni yẹn ń pa, àbí ó fẹ́ fi create awareness, àbí ó fẹ́ fi ṣe content, ara nǹkan tá à ń sọ fáwọn tó bá wà nìyẹn pé tí wọ́n bá ti mójútó àwọn either blogger tó ń kú ṣe yìí àbọ̀wọ̀n tó ń ṣe rubbish pẹ̀lú content wọ̀nyí, tó bá ti mójútó kínní yìí ni. Ó ń bọ̀, ń bọ̀, àwọn láńdẹ̀ẹ́dẹ̀ o.
àwọn Láńdẹ̀ẹ́dẹ̀, bẹ́ẹ̀ ni.
Criminalist lẹ́ rí yìí o. Tí wọn bá yá pé lóòótọ́ ẹni yìí ó fi ṣe content àbó ń parọ́ ni, bó ṣe máa bẹ̀rẹ̀ rẹ̀ tó máa fi wọ́ọ̀sì ju nǹkan tágbára máa tún ká lọ o. Bọ̀ àwọn ìjọba wọn á lajú wọn kalẹ̀ bójú ewúrẹ́, wọn ò ní wà wọ́n ṣe. Bọ̀ tó bá jẹ́ pé lóòótọ́ ni ẹni yẹn wá padà tún wá ń sọ wípé òun fún ọmọ àbọ̀dọ̀ ní kidney òun pẹ̀lú àdéhùn méjèèjì, àdéhùn yẹn wọn ò mú fẹ́ ayé pé Ìyábọ̀ Òjó èèyàn burúkú ayé àtọ̀run ni.
Ìyẹn tó wáyé pé lóòótọ́ ni.
Bẹ́ẹ̀ tó yẹ pé lóòótọ́ ni o, Kí mo ní kọ́kọ́ sọ apá kìíní, apá kejì mo tún wá ń sọ yìí. Tó bá yẹ pé lóòótọ́ wá ni, kí la máa fi mọ̀ pé lóòótọ́ ni? Ṣèbí tó bá lọ sí any hospital ní Nàìjíríà, either LUTH ní o, either General hospital ní Ìkẹjà ní o, wọ́n diagnose ẹ̀, wọ́n á rí i pé kidney kan ló wà níkùn abẹ́ẹ̀kọ́. So ó kàn lè fọwọ́ sọ fún wa, ẹ jẹ́ ká lọ through x-ray or through scan.
Processing.
If it is true, tí kidney bá complete, we will know. Tó bá dé complete, àwọn ọ̀pọ̀ òótọ́ ló ń sọ. Ọ̀rọ̀ yóò kò la wàhálà lọ náà. But if it is true, Ìyábọ̀ Òjó àtọmọ ẹ̀, wọ́n ní láti face the wrath of law gidi gan ni.
Àmọ́ tó bá jẹ́ pé irọ́ ni ọmọkùnrin yẹn ń pa, ṣé ẹ mọ̀ pé ilé ló lọ tààràrà, ọmọkùnrin yẹn yọ mọ̀ fẹ́ dèrò ẹ̀wọ̀n.
Èmi ò Tó bá yẹ pé ìjọba náà wá parọ́ ni, tí n bá jẹ́ judge tó fẹ́ dájọ́ ẹ̀, death by hanging ló yẹ kí n dá.
Ẹ tiẹ̀ fún lẹ́wọ̀n oṣù.
Aláàjì.
Láti kọ́ àwọn yòókù lọ́gbọ́n ni, òótọ́ ni.
Damage ni.
Ó ti forúkọ damage wá fáwọn èèyàn.
Damage máa dá sínú ayé ọmọ tó ń sọ yìí ni káàtẹ̀ pa tìyá ẹ̀tì.
Pé ká tiẹ̀ pa tìyá ẹ̀tì ọmọ tó wà nílé ọkọ, kí wọ́n kan wá dé kó wá sọ pé content lásán ló ń create, ó ò lè fi yá tiẹ̀ create content.
Ẹ bó ṣe máa damage láìpẹ́ ọmọ Ẹ náà. Bí kíní yẹn bá go viral.
Ó tiẹ̀ go, ó tiẹ̀ go
Ó ti go ní.
Ọkọ ọmọ yẹn.
Ṣíà lásán tí program yẹn ní, tí program yẹn nígbà tó post yẹ, ṣíà lásán lé 5,000.
Now kó wá ti wá kan ẹbí àwọn ọkọ ọmọ yẹn náà, àbí ọkọ ọmọ yẹn náà wá rí, kó wá máa ti wá pressurize ọmọ yẹn lórí irọ́.
Pé ń da pé jẹ́wọ́, jẹ́wọ́, àní náà ẹ̀, àní náà ẹ̀, jẹ́wọ́. So kidney ẹ̀ ẹyọ kan ló ní tẹ́lẹ̀, àbí?
Ìtọ́mọ yẹn ò mọ̀ sí.
Wọ́n máa wá sọ pé rọ́mọ̀ ní content, àwọn content báwo.
So ìjọba ẹgbẹ́ tó pé irọ́ ló pa, death by hanging ló yẹ kó fún un.
Ọ̀dà.
Pé kó nà rárá, death by hanging ni.
Tẹ lọ́ngbà yẹn fi ṣe wọ́n rẹ̀.
Ẹ má jẹ́ jọ́ọ̀jì, Ọlọ́run tiẹ̀ ṣe tẹ̀, Ọlọ́run ṣe tẹ̀, kì í ṣe jọ́ọ̀jì.
Ah, ẹgbà yìí kò tọ́, ah, ìdájọ́ yìí fẹ́.
So submission tèmi ni, Aláàjì o.
Bọ̀ ilé wa Nẹ́tíwọ̀kì ti bẹ̀yẹn.
Ẹ máa bá program bọ̀.
Ok.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ayé kò tọ́, ayé kò tọ́ ní ká pé lọ́dọ̀ tàwọn ní dẹ́.
Dead by hanging ni. Ah.
Tó ayé wẹ̀wẹ̀, ṣé ẹ rò pé tí ò bá jẹ́ pé bóyá èèyàn ní mẹ́ńtà àbò oníṣòro ńlá kan nínú ọpọlọ,
Aláàjì, kì í ṣe mẹ́ńtà o.
ṣé èèyàn lè gbọ́dọ̀ fírù nǹkan bẹ́ẹ̀ kó ló fẹ́ fi Hello.
Òun ni ayé kò tọ́ sọ yẹn pé tí wọ́n bá ti fi kankan nu ọjọ́ ẹni ẹ̀ wò, Aláàjì ànáná declare pé former president kú. Ẹ wo social media láti 2 weeks ago.
Hello sir.
Yeah, Alhaji, akó ètò.
Ọ̀túnba gbogbo lé.
Yíyá tí o.
Ẹ ń pariwo, ẹ ń pariwo, ẹ ń pariwo jù.
Àwa ẹjẹ́ kó pariwo náà, ṣùgbọ́n àwọn ló lẹ́nu wọn. Àwa nìyẹn wà, ayé gbẹ̀ngbẹ̀ mú kí yín o.
Ẹ káàbọ̀ sà.
Yeah, a kú happy new week, a dẹ̀ kú weekend.
Àwa nìyẹn sà.
Ọ̀sẹ̀ yìí á sàn wá sí gbogbo
Àmín.
Àmín.
nǹkan tá a fẹ́ o.
Àmín.
Yeah, all right. Mo kí gbogbo lé o, mo kí everybody.
Gbogbo lè ń kí sà.
Mr. Ayikoto, welcome. Congratulations again. Mo kí everybody. So, moving forward, based on nǹkan tẹ́ gbé wá sórí program, it could be both ways. Lọ́dọ̀ tèmi o, it could be both ways. And there are a lot of people, there are some people that will do that kind of a thing tí wọn ò ní tọwọ́ bọnú ìwé kankan based on trust. Because téèyàn bá fẹ́ in the first place, téèyàn bá fẹ́ nǹkan tó bá máa mú èèyàn ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, number one, èèyàn téèyàn bá nífẹ̀ẹ́ léèyàn lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún. So táwọn èèyàn bá ń ṣe, mostly táwọn èèyàn bá ń ṣe nǹkan tí wọ́n bá ń filẹ̀ nínú contract, contract is mostly meant for business purposes, not even ìgbéyàwó táwọn èèyàn lọ ń ṣe tí wọ́n lọ ń tọwọ́ bọ ìwé ní court gan sef, mostly is because people know they need it for different things later in the future. Kò ń ṣe pé torí pé wọ́n fẹ́ fi fẹ́ra wọn gangan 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 gangan, because the foundation of that thing is ìfẹ́. So mostly, so I strongly believe wípé téèyàn bá máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó lè fi sí contract, ó lè má fi sí contract. Number two, ó lè má tètè jáde. Now, I haven't said this, mi ò sọ pé mo believe pé tòótọ́ ni o, èmi kàn ń sọ tí mo ṣe ń tẹ́mi ṣe reason yẹn. Ó lè má tètè jáde because wípé ọmọ yẹn wá fẹ́ fọ́kọ, kò wá tètè jáde, kò tètè sọ̀rọ̀. Ìgbà míì people ponder on nǹkan táwọn fẹ́ ṣe and what can be the outcome. Àyà tòun náà lè máa já pé kí ni Kí ni mo máa ṣe lórí ẹ̀, àbí kí ló lè jẹ́ outcome ẹ̀ tí mo bá lọ síta? Anything can happen. Ó dẹ̀ lè jẹ́ pé it is after thinking and thinking and dwelling about it ló kọ̀ wò pé wo yẹn kúkú jáde kí n sọ fún gbogbo àwọn èèyàn jàre, tí bá máa kú ni mo máa kú, tọ́mọ nǹkan tó bá máa ṣe ló máa ṣe, let me come, let me go out. And so oríṣiríṣi nǹkan ni ó lè ṣẹlẹ̀. Number three, ṣé Ìyábọ̀ Òjó wá jẹ́yàn gidi ni? To talk ká sọ kí ni nǹkan gidi téèyàn, I mean, mi ò lè sọ pé kò lè ṣe. Wọ́n bá sọ pé mi ò lè sọ pé èèyàn tèmi mọ tí Ṣẹpẹtẹ́rì jẹ́ o, kí ni mo rí lára ẹ̀ tó fi jẹ́yàn gidi tó ní good profile? Platform wo ló ní lẹ́yìn pé God mama àwọn olóṣó? Nǹkan tèmi mọ̀ fún yẹn náà, táwọn àwọn olóṣó, àwọn standard olóṣó, àbí kí la lè pè wọ́n, olóṣó tó, because gbogbo àwọn èèyàn tèmi máa ń rí lẹ́yìn ènìyàn bí irú ọmọ Wùnmí tó ń kó káàkiri. Ok, kí ni èèyàn gidi tó wà lára Wùnmí báyìí sí? Ọmọ èdè ni. Ṣé tẹ bá ti ń rí àwọn èèyàn tó ń rìn, wọ́n ní "Tell me your friend and I will tell you who you are.
Who you are.
Show me your friend and I will tell you who you are." Ok, sí aṣáàrá àwọn èèyàn tó, ok, kí ló èèyàn gidi tó wà lára ọmọ òṣì tó ń pè ní wùwọ́n yẹn? Tèbóhùn dẹ̀ lọ́mọ ẹ̀wọ̀n ló lọ ń sá pamọ́ sọ́dọ̀ ẹ̀. Kí ló kọ́ ìkọ́kọ́ ló máa ń connect èèyàn papọ̀ náà. So àti mo rí gbogbo, so kò ṣe kò sí nǹkan tí ó possible in this world. Ṣé that thing actually happen? Káwá sọ pé it actually happen. Ṣé ìyẹn wá sọ pé èèyàn tí mo mọ Ìyábọ̀ á wá sọ pé you have to honour this agreement? Ó lè fi èmi ò mọ léèyàn gidi tó tó bẹ́ẹ̀ o. Kí n kò sọ yẹn ní on that part. On the other side, tó bá jẹ́ pé àlàyé yẹn ó ń purọ́ ni, irọ́ yẹn ti tóbi jù, just as Talaji ṣe sọ, irọ́ tó ní very big consequence ni. You are defaming a lot of people's character. Irọ́, you are defaming people's personality and character. Ìjìyà ẹ̀ pọ̀ gan. Ìjìyà kínní yẹn ó pọ̀ gan. You are damaging people's image. Oh, then, and something you're saying is something to totally affect the entire marriage. Look at how big, how broadcasted that marriage was, and you are doing something that can totally damage gbogbo marriage yẹn. So èèyàn tó fẹ́ ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn àti content creator náà, ó máa lọ, tó bá ṣerú nǹkan bẹ́ẹ̀ tó jẹ́ pé irọ́ ni o. Tọ judgement tèmi ò kàn ní tó ti Mr. Eko tọ́ ni, but òun náà máa lọ content creator nínú ẹ̀wọ̀n. Ó máa lọ continue content creator yẹn, á lọ continue ẹ̀ nínú ẹ̀wọ̀n for a very long time. So the rest content tó bá máa create, ẹ̀wọ̀n ló ti máa create yòókù. So I think for somebody to come out to some extent, I would think it is true, no? Èmi ò rò pé ó purọ́ nínú anyway. I think it's true to some extent. So, but moving forward, kí kálà tún bá wa, oh, Very Dark Man ti pé àwọn ọmọ òfò yẹn, àwọn ọmọ òfò méjèèjì yẹn, wọn ò yọjú. So wọ́n ní Ìyábọ̀
A ti sọnù.
sọ fún ọmọ òfò tó jóbìnrin yẹn, ọmọ òṣì yẹn, wọ́n ní Ìyábọ̀ sọ fún pé kó lọ yọjú, kò yọjú. So a ti mọ̀ pé kò ní yọjú tẹ́lẹ̀ náà, òṣì ló òṣì orí wọn yẹn. But inshallah, kálà kó continue láti help gbogbo àwọn èèyàn tó bá máa help tá a máa fi rí justice fún Mohbad, inshallah.
Yes, sir. Bẹ́ẹ̀ni, ẹ ṣeun, sir.
Mo wish everybody ní happy new week o.
Ẹ ṣeun o, àdúpẹ́.
Alhaji, mo kí gbogbo yẹn. Thank you very much. Ẹ kú iṣẹ́.
Ah, tó ṣe gbọ́ ọ̀rọ̀ tí Ọ̀túnba sọ?
Mo gbọ́.
Àwọn náà ti gbé e sí ọ̀nà yẹn, wọ́n gbé sọ́nà méjì pé tó bá jẹ́ pé
Tó bá jẹ́ pé lóòótọ́ náà lè lónìí.
Àwọn náà sọ pé tó bá jẹ́ pé lóòótọ́ ni, tó bá jẹ́ pé lóòótọ́. Hello ma.
Ah, Alhaji.
Great grandma, àti kí lórí ètò tẹ́lẹ̀ náà.
Ẹ ṣé o.
Great grandma.
Kí gbogbo ilé, mo kí gbogbo àwọn bàbá mi, àwọn ìyá mi, àwọn àbúrò mi, àwọn ọmọ mi gbogbo.
Ẹ káàbọ̀ sí.
Àwọn ọmọ náà kí yín.
Ọ̀sẹ̀ yìí á san gbogbo wa o.
Great grandma.
Great grandma.
Olúwa ṣọ̀sẹ̀ yìí láyọ̀ fún wa o.
Àmín Ọlọ́run.
Àní rí bànújẹ́ o.
Àmín.
Àní rí nínú ẹgbẹ́ QH Radio, àdẹ̀ní rí nínú ilé tiwa náà o. Ẹ pẹ̀lẹ́, ṣe rí ọ̀rọ̀ tẹ gbé wáyé. Ẹ wọ́n ní kí n má ti pọ̀ ọ̀rọ̀ tàbí ìṣe mi pa ẹnikẹ́ni lára. Ó wà nù Bíbélì bẹ́ẹ̀. Kéèyàn tó ṣe nǹkan, ó gbọ́dọ̀ máa rò ó wò. Kí ló dé? Ìyábọ̀ kì í ṣe ẹni afẹ́lamọ̀ ni o. Ṣùgbọ́n èèyàn ò lè wá bàjẹ́ kó wá lọ dédìí ọmọ.
Ọmọ tó ṣẹ̀ṣẹ̀ máa rì.
Ok, mo tó ṣe tọ́ mọ́ ọ̀rọ̀ lọ.
Kí ló dé? Àti pẹ̀lú pé bó bá jóòótọ́ lọmọkùnrin yẹn ń sọ, àyábò fọ́ mọ́. Ṣùgbọ́n bó ṣe sọ yìí kò dé sàlẹ̀kùn mi pé lóòótọ́ ni Ìyábọ̀ máa ṣerú ẹ̀.
Ok.
Ó gbọ́dọ̀ sẹ́tùlẹ̀ kó tó di pé lóun fẹ́ fọmọ fúnyàwó mi náà, á gbọ́dọ̀ wà considerate pẹ̀lú òun náà.
Ah, ó ní wọn fóun lọ́mọ, wọn tó fóun lówó tán promise.
Nǹkan tó yóò yé mi fọ́rọ̀ ọmọkùnrin náà nìyẹn, ó dẹ̀ lájúlẹ̀ títí wọ́n fi ń ṣèyàwó tó tó yẹn. Tó bá dẹ̀ jẹ́ pé òun purọ́ lọ ṣe content creator ni fún Ìyábọ̀ Òjó.
Kó dẹ́.
Ẹ wo ìdájọ́ tèmi bíi ti ayé kò tọ́ náà ni o. Nítorí pé kò ní lè ṣerú ẹ̀fẹ́ lómii náà mọ́. Ilé ọmọ yẹn ó fẹ́ tu, ó fẹ́ dàrú.
Torí kò sọkùnrin tó máa gbọ́rú ẹ̀ tí ò ní báyàwó ẹ̀ fà á.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kó gun omi ẹ yé ṣèkà o. Ìka ti pọ̀ jù lórí gbogbo nǹkan tá à ń gbọ́ yìí náà, kò jẹ́ ká mọ̀ ó tán.
Ó tún wá play voice note òun àti doctor.
Ìyẹn náà ló ṣe jẹ́ pé àfi sísọ sí pé 50-50 ló wà.
Ah.
Bí àṣà wa ní QH Radio.
Bẹ́ẹ̀ ni mà.
So ọmọ yẹn, bó bá yẹ pé irọ́ ló pa, ó kú ó kọ lọ́hùn. Tó bá dẹ̀ jẹ́ pé òótọ́ ló ń sọ, Ìyábọ̀ gangan ó kú ó kọ lọ́hùn. Ṣùgbọ́n èèyàn ò lè bá tèèyàn kan jẹ́ kó ní kí tèèyàn wá da. Bákan méjì ni, ṣùgbọ́n ọmọ yẹn náà gọ̀, ó fẹ́ gọ̀ gbọ́ra. Ó fẹ́ gọ̀ sọ rọra fẹ́ràn ayé kò ayé bọ̀bọ̀. Ìyàwó òbí tiẹ̀ ò mọ̀, ẹbí ẹ̀ ò mọ̀. Ó lọ́kọ́ wọ́n bọ́ ṣàwò, ó lọ́bọ́kọ́ wọ́n bọ́ gàwò. Ó lé o. Nǹkan tó jẹ́ pé nǹkan tó lè àfẹ́ tiwọn náà lọ́jọ́ iwájú ni. Ìyẹn náà, Ìyábọ̀ Òjó, Ọlọ́run á gbé ẹ borí àwọn ọ̀tá ẹ̀, ó máa gbọ́mọ ọmọ tèmi náà borí àwọn ọ̀tá mi, ó máa gbé gbogbo àwọn ẹbí QAG radio, ó máa gbé wọn borí àwọn ọ̀tá wọn o.
Àmín.
Àmì o.
Nítorí pé eléyìí tún lágbára.
Ó lágbára, ó lágbára.
Ó lágbára o mọ́mì, eléyìí tó lágbára o torí.
Ìjọba tí ń rìn, eléyìí tún lágbára.
Ah.
Ọmọ tó tiẹ̀ ṣèyàwó yẹn làánú ẹ̀ ń ṣe mí.
Àbí ẹni pé tí gbogbo yẹn sọ náà nìyẹn pé kí
Bẹ́ẹ̀.
Ọmọ yẹn làánú ẹ̀ ń ṣe mí, Ọlọ́run má balẹ̀ wa jẹ́, má bọ̀nà wa jẹ́.
kẹ́nìkan wá jáde pé ẹ má bínú, content lòún fi ṣe.
Kò sí content lélẹ́yìí o. Mo sọ pé pọ́ọ̀tì ayé kò tọ́ o. Jẹ́ pẹ̀nátì ni content kan lélẹ́yìí.
Mọ́mì ní kò ṣe ọ̀rọ̀ content.
Ara ọmọ yẹn ń ta mí níbí ni. Ọmọ ọlọ́mọ tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ayé ẹ̀.
Ah.
Tó bá tiẹ̀ ṣe fún ó yẹ ká ti ní àdéhùn kó tó di pé ó ṣèyàwó.
Ó dẹ̀ pariwo kán tó ṣèyàwó.
Ó gbé jáde, ó ti léètì kó tó wá gbé jáde. Kọ́mọ yẹn tó ṣèyàwó ló yẹ kó ti gbé jáde. Kì í ṣe pé kó wá àwọn tó dẹ̀ sọ́pọ́tì tó bá yẹ pé kọ́ńtẹ́ẹ̀tì àwọn kan wà ní díẹ̀, gbogbo wọn lọ́lọ́run máa mú.
Àmín.
Gbogbo wọn lọ́lọ́run náà máa bá ló máa bá tiwọn jẹ́.
Àmín.
Òun náà lèmi ní kí n sọ o.
Ẹni pé ó dun great grandma gan, ó dun great grandma, great grandma gan wò pé ah, èyí àwọn ṣe fi irú nǹkan báyìí ṣe content.
Ẹ ṣeun, great grandma. Bẹ́ẹ̀ abiyamọ ni wọ́n. Wọ́n ń wo ìrìnàjò ọmọ tó ṣe lọ́kọ ni.
Èèyàn gbọ́dọ̀ fi wá ṣeré o. Ayé ò ní tako sáàlà wa o.
Ah.
Àmín, àmín, àmín.
Ọkùnrin mi kàn jẹ́ pọ́kùnrin mi nílùú mi ni yóò ti fúnyàwó blò tí yóò ti nà tí gbogbo ẹnu rẹ̀ yóò ti wú kán tó wá gbọ́ pé ọmọkùnrin yẹn mà lóun fi ṣe content ni.
Kọ́ńtẹ́ẹ̀tì àràmàǹdà wọn kò tiẹ̀ ní délé Kẹ́mi tó yẹgi fún. Ọlọ́run ọba mọ̀ kọ́ńtẹ́ẹ̀tì kìíní lórí láìfọ ẹlòmíì.
Ayé kò tọ́ ní kó yá lọ́mọ ṣe content ẹ̀ lálùkì àwọn ọmọ.
Ah, ó tọ́ ni.
Àní mo ti fara mọ́ justice ayé kò tọ́. Gbọ́dọ̀ kúrọ́ torí tó bá ṣe justice bẹ́ẹ̀ yẹn fún kò ní lọ ṣe fẹ́ lòmíì jọ mi. Bó jáde lọ́nà á tún lọ kọ́ńtẹ́ẹ̀tì pòun wówó. Ẹ jọ pátẹ̀tẹ̀ ya yẹgi fún náà ló tọ́. Òun ni mo ní kí n dá sí o.
Ẹ ṣeun máa, ẹ káàbọ̀ máa
Ẹ ṣe mà, ẹ ṣe great grandma,
Ẹ ṣé púpọ̀.
sórí ètò máa.
ẹ ṣe great grandma.
Aláàjì ń jẹ̀mẹ́ pé bí ọ̀sẹ̀ 2 díẹ̀ sẹ́yìn lórí social media, ibi táwọn kan ti mi ò mẹ́ tí wọ́n ń sin níbẹ̀ ní ìlànà ẹ̀sìn mùsùlùmí táwọn èèyàn pọ̀ ń bẹ̀. Ebi ẹni táwọn èèyàn ń kọ́ ń bẹ̀ yàrá jì pé Buhari ti kú, Buhari ti kú, Buhari náà sí wọ́n lè ń gbé picture Buhari sí.
Ìyẹn ìwé mo nìyẹn
Ní 2 weeks ago làwọn tí ń ṣe àwọn àti ń post àwọn fídíò yẹn. So kí mo fẹ́ fà jáde ni pé ó yẹ kí ìjọba lófin tó máa dèrò àwọn èèyàn báyìí tí ìjọba ó máa fi wọ́n jófin.
because ẹ wo tí àwọn radio station tó wà Nàìjíríà, ẹ rí i pé òfin de rédíò, ó ní nǹkan tó gbọ́dọ̀ fẹnu ẹ sọ lórí rédíò.
Bẹ́ẹ̀ ni. Ó dé wọn àti TV. Sọ. Òfin òde àwọn content creator.
Ẹ wo kíní kan ṣẹlẹ̀ ní ẹ ó ṣẹlẹ̀ ní Malaysia.
Àwọn kan ní wọ́n làwọn náà fẹ́ ní rédíò kan bí irú tiwa ń sìn bá ṣe wà ní Ghana bíbá yìí.
Yorùbá ní ọ́.
Wọ́n wá láwọn náà fẹ́ ẹ ló mà.
Hello, mo kí gbogbo please, I want to make up. Hello ma. Hello sir, mo kí gbogbo ilé o.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
O.
Màmá Èkìtì.
Ẹ kọ́ ọdún 3. Èmi nìyẹn o, sẹ́ni pé mi lè kọ́.
A rí Bẹ́ẹ̀ ni, ẹ bísí.
Sẹ́ni pé mi lè kọ́ sórí prógráàmù láti bí ọjọ́ 3.
Bẹ́ẹ̀ ni.
Bàbá Mohbad ó kò wẹ̀rẹ̀wẹ̀sì, ó kò bá ọkàn mi. Nǹkan tí tán bá wá láti court, ó jẹ́ ọgbẹ́ inú fún èmi. Ó jẹ́ ọgbẹ́ inú fún mi gan ni. Kò jẹ́ pèmí lè kọ́ wọlé láti ọdún bíi 3. So okay, you want to make it one?
That one's here.
Okay.
But not those two. Those are mine.
So a mọ̀ pé ọ̀nà tí tọ́lọ́run bá ti sọ pé a máa rí ìdájọ́ gbà fún Mohbad, Ọlọ́run á jẹ́wọ́ agbára ẹ̀.
Àmín.
Ẹ rí lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó, ọ̀rọ̀ mi máa yàtọ̀ sí ti àwọn èèyàn, ọ̀rọ̀ mi máa yàtọ̀ sí wọn. Ọ̀rọ̀ mi máa yàtọ̀ gédégédé ni.
À ń gbọ́ yín mà.
Kẹ́rì, nǹkan tó kàn wá dùn mí lórí ọ̀rọ̀ yìí, òun lọ̀rọ̀ ọmọ Priscilla tó wá wọ̀ ẹ́, ṣùgbọ́n ọlọ́nà ti sọ nínú ìwé mọ́ pé ó lọ abẹ̀ṣẹ̀ ìyàwó lára wọn láti yá láti ràn kíní títí dé kẹrin, ṣùgbọ́n o Ọlọ́run ní wo ti àwò ti ọmọ yẹn, á ṣàánú ọmọ yẹn, torí ọkọ ẹ̀ láìpẹ́ ló jẹ́ kó fẹ́.
Bẹ́ẹ̀ni.
Kò dẹ̀ sí gbogbo àbàwọ́n tán bá ti sọ pé ìyá ẹ̀ ní tó máa kan ọmọ yẹn lágbára Ọlọ́run. Ìfẹ́ tọkọ ẹ̀ yẹn ní ti tó fi fẹ́, á máa rò ó mọ́. Torí Ọlọ́run ní gbogbo àìṣedé, ó ní gbogbo àìṣòdodo lẹ̀ṣẹ̀. Tí ẹ mọ̀ pé kò tí ì fà báyìí, ó ti ń so. Ṣé ẹ wo nǹkan tí Ìyábọ̀ ń ṣe fún bàbá Ìjẹ̀ṣà, ẹ wo nǹkan tó ṣe lórí God for Mohbad, ẹ wo nǹkan tó ṣe, kò tí ì fà nìṣó, ó ti ń so o. Mo máa ń gbà á ládùúrà pé ní gbogbo program pé gbogbo àwọn tó mọ̀ ní ìmọ̀ ikú Mohbad, ẹ̀sìn ayérayé, ẹ̀sìn ìta gbangba náà máa ṣe.
Àmín.
Ìyábọ̀ ti bẹ̀rẹ̀ tiẹ̀ báyìí lẹ̀ ń wò ó. Ókè, mo tún wá fẹ́ lọ sórí ọ̀rọ̀ ọkùnrin tó lòun donate kidney. Tó bá jẹ́ pé lóòótọ́ ló donate kidney, ṣé ìyá náà donate kidney fún àbí ọmọ?
Ọmọ.
Ọmọ ni.
Tó bá jẹ́ pé lóòótọ́ ni, nígbà tó bá ṣe wedding, wọ́n ní àwọn wo ni ò fẹ́ kàn so àwọn méjì papọ̀ kó jáde síta. Ẹ̀ẹ̀mẹ́ta náà máa ń béèrè bẹ́ẹ̀. Ẹjọ́, ṣé máa yẹn ti kú nígbà ẹni ní gbogbo ìgbà tó ń ṣe wedding yẹn?
Kò tí ì kú, ó wà láyé.
Ó ti kú o, òkú tó rìn ni.
Walking dead.
Bẹ́ẹ̀ ni, òkú tó rìn, torí tó bá jẹ́ pé kì í ṣòkú tó rìn ni, gbogbo ìgbà tó ń ṣe wedding yẹn, ó yẹ kó attend ibẹ̀, kó lọ dabẹ̀rú, kó sọ pé àdéhùn délé ló wà láàrin Ìyábọ̀ Òjó àtòun àtọmọ ẹ̀, torí kò sí kọ̀tù tó fẹ́ kélé lọ nísìn.
Àbí.
Mi rò pé wọ́n lè kò lè win, kò lè win ní òkú ọjọ́ kejì ọjà ni. Tó bá dẹ̀ jẹ́ pé ṣe náà ló láwọn kan tó gbé dìde pé kó lọ bà Ìyábọ̀ Òjó jẹ́, ajẹ́ pé nípa ìwà ọwọ́ Ìyábọ̀ Òjó, iṣẹ́ ibi ẹ̀ tó ti ṣe sẹ́yìn sẹ́yìn, òun náà ló jẹ́ kó rè yẹn kó rá àwọn èèyàn gbé dìde láti kó wá ba tiẹ̀ jẹ́. Ẹni bá dẹ̀ tí ń ba tèèyàn jẹ́, Ọlọ́run ló ba tiẹ̀ jẹ́. Ṣùgbọ́n ọmọ yẹn, àánú ẹ̀ ń ṣe mí. Mo sọ lọ́jọ́ kan, mo lọ́nà òní bẹ̀sẹ̀ ìyá ìwò lára àwọn ọmọ ẹ̀. Ṣé mọ̀ pé àdúrà tí mo gbà nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Ókè, nìsín báyìí wò ó, ìgbà wo náà ti ṣe wẹ́ẹ̀sì nìsín tí gbogbo ẹ tó ti rí rádaràda yánmọ̀yánmọ́ bí eléyìí? Ṣùgbọ́n Ọlọ́run á bá yanjú ẹ̀ nípasẹ̀ tọmọ yẹn lọ́lọ́run á bá fi yanjú ẹ̀ o. Kì í ṣe pasẹ̀ ìwà ìkà, ìwà aláìláàánú tí Ìyábọ̀ Òjó ń hù. Bẹ̀ẹ̀tẹ̀ Ọlọ́run á ro ọlá ọmọ yẹn, torí ẹ̀jẹ̀ ọ̀run ni ó ṣẹ̀ ń jíjí ayé ẹ̀ ń bọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run nífẹ̀ẹ́sẹ̀ ẹ̀dá ẹ̀ kò ní fi ba ayé ẹ̀ jẹ́.
Àmín.
Nǹkan tí mo fẹ́ sọ bó ṣe rí nìyẹn.
Ẹ ṣeun màmá Èkìtì, ẹ káàbọ̀ sórí ètò, ẹ ṣeun mà.
Ẹ ṣeun ma.
Ẹ rí i pé ó dàbí pé gbogbo àwọn tí ó ń sọ̀rọ̀, wọ́n ń try láti jẹ́ pé ọ̀rọ̀ Priscilla, wọ́n ń yọ kúrò pé kò wú àwọn kí ojú.